Olóògbé Gbẹ́ngà Adébóyè, ó dàbí àkàndá kan, ó yàtọ̀. Then ó máa ń dàbí ẹni pé ẹni tó ti mọ àwọn ìwà ayé àbí nǹkan táwọn àwọn wọ́n máa ń pè àwọn ọkọ̀ lọ́lọ́jà wàràwàrà. Wọ́n máa ń pè àwọn ọkọ̀ lọ́lọ́jà bí wọ́n ti mọ̀ pé nǹkan òun ò ní pẹ́.
Time púpọ̀.
Wọ́n kò ṣe gbogbo wọ́n kò ṣe oríṣiríṣi oríṣiríṣi oríṣiríṣi, kò dá oríṣiríṣi because ẹ̀bùn yẹn ti pọ̀ jù.
Ṣé ẹ̀yin gan ń rò pé, "Ah, kí ni máa yìí tún rò débi ilé?"
That's what ẹ̀bùn yẹn máa, sometimes I máa ń wò bí àjọ̀nù gbà mí. Sometimes wọ́n máa sọ pé o ti ń rò nǹkan tó ń rò ẹ̀, mo dẹ̀ mọ́.
Ok, wọ́n máa sọ bẹ́ẹ̀ fún yín.
Wọ́n sọ nǹkan tó ń rò yẹn mo mọ̀. Àgbà tí mo fẹ́ ṣe wedding, mo ti mọ́jọ́ so mo wá sọ fún wọn, ní, "Ah, ó dàbí pé mi ò ní lè ṣe." Wọ́n ní, "Kí ló fẹ́ change ẹ̀ fún? Tó o bá ṣe, mi ò ní wà ń bẹ̀ o." That's what they said. Said, tó o bá ṣe, mi ò ní wà ń bẹ̀ o.
Ọ̀gá yín, ẹ súnmọ́ wọn dáadáa. Kódà àwọn orin kan wà ńgbà yẹn tóun yóò mọ já tó tó.
Àwa tí a máa ń bá wọn gbé orin gbà yẹn, èmi, Ṣọlá Allyson, Esther Ìgbẹ́kẹ̀lé.
Ṣọlá Allyson bákan náà àti Esther Àgbẹ́kẹ̀lé.
Àbúrò náà. Ah, Esther. Táwọn ọ̀pọ̀lọpọ̀ bá ń sọ pé ọmọ Gbẹ́ngà Adébóyè lòun láì ṣe pé wọ́n bá Gbẹ́ngà Adébóyè ṣiṣẹ́, mi ò kí ń jiyàn, torí ọ̀pọ̀lọpọ̀ ló kẹ́kọ̀ọ́ lára ẹ̀ nínú ilé. N tí ò wá yí àwọn èèyàn tó wà níta ni pé kì í ṣe pé nítorí ó ti jẹ́ ètò Gbẹ́ngà Adébóyè pé ó ti sanwó ètò lẹ̀. Kò sí ẹni tó lè sọ pé òun wà under aláyé tí ò ní good nínú iṣẹ́ yìí, àfi tó o bá farabalẹ̀ kọ́ ẹ̀kọ́ yẹn. Tó bá wà lórí program, tó bá rẹ́rìn, ẹ̀rín yẹn wà nínú script ẹ̀.
Ó wà nù script, wow.
Yes, because ó máa kọ síbẹ̀ ẹ̀rín. Tẹ̀wá aláwọ̀ script mi nǹkan ń ṣe báyìí, ẹ̀ mọ̀ pé àwọn gbọ́dọ̀ fi script yìí ṣépè fún yín o.
Ìgbà tí wọ́n kọ́kọ́ kéde àlàyé ńgbà yẹn pé, because mo rántí ìgbà yẹn, akàndédé gbọ́ ni pé, ah, Gbẹ́ngà Adébóyè ti kú.
Kó tó First time tó kọ́kọ́ sọ pé wọ́n ó rẹ̀ wọ́n ní the first time yẹn náà. Pàtó padà dé, ara wọn ti yá. Ìgbà yẹn náà ṣe Ayé Tó Tó.
Ayé Tó Tó.
Lẹ́yìn ìgbà tó ṣe Ayé Tó Tó, kíní yẹn tó wá padà. Bó ṣe wọ́n ọ́fíìsì, mo rí ojú everybody, ah, wọ́n ti bá wọ́n tó ṣòpọ̀ wọn, gbogbo wọn ti bara jẹ́. Mo kàn ní ṣàlàyé ti kú ni.
Ìrìn àjò ṣòun lè tó wá, àtọmọdé àtàlàgbà, ẹ wá ń fìdílé o. Ìrìn àjò ṣòun lè tó wá, àtọmọdé àtàlàgbà, ẹ wá ń fìdílé o. Ẹ wá ń fìdílé kájọ gbẹ́tò alárinrin ètò gbajúmọ̀.
Ẹ̀yin èèyàn wa, mo tún kí yín káàbọ̀ lónìí sórí ètò wa Ìrìn Àjò. Ẹ mọ̀ wípé lórí ètò yìí, bá ṣe máa ń ṣe ní gbogbo ìgbà, a máa ń gbìyànjú láti máa gbé àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ti rin ìrìn àjò ayé wọn débì kan. Kódà wọ́n la àwọn oríṣiríṣi kọjá, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n padà lè sọ ìtàn, ẹnu wọn gbọ̀rọ̀ láti lè rí nǹkan sọ fáráyé. Gẹ́gẹ́ bá ti máa ń sọ lórí ètò yìí wípé kí wúrà ó tó dán, ó ti lànà kọjá. Ìdí gan nìyẹn tí mo ṣe ní mo lè pè wọ́n ní màmá wa, torí mo rántí ìgbà yẹn, ó ti pẹ́ díẹ̀ ní Radio Lagos. Mo ní orí ọ̀fẹ́ lónìí láti wà pẹ̀lú wọn àti láti gbé wọn wá pàdé ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì wa Araba Studio, káwọn náà kan wá share life experience wọn pẹ̀lú yín, kẹ́yìn náà lè mọ̀ wípé ọjọ́ tá a bá gùn kọ́ la máa ń kànrùn. Ẹ jẹ́ ń ṣe báyìí mà, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé mà.
Ó kí gbogbo ojú tó ń wò wá pátápátá. Orúkọ tèmi ni arábìnrin Ọláyẹmí Àjídé Aya Ọláyínká, àti mo jẹ́ pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣàn tí ṣe amóhùnmáwòrán. Ẹ kú ilé.
Ẹ rí i pé gàtàgàtà táwa ń sọ yìí, a kọ́ lára wọn.
Àfi gàtàgàtà náà.
Ara wọn láti kọ́. Mo rántí ìgbà yẹn tí wọ́n máa ń ṣe èyí àrà ní Radio Lagos. Àdúgbò tí mo wà ńgbà yẹn, everywhere máa pa lọ́lọ́. Ẹ máa gbọ́ rédíò kan láti ilé kan sí kejì because everybody, all of them, wọ́n listen sí program yẹn, èyí àrà ní Radio Lagos.
Dúpẹ́.
Ah, inú mi dùn léni láti gbà yín lálejò lórí ìkànnì wa.
Ẹ ṣé atọ́kùn. Ẹ ṣé atọ́kùn.
Ẹ kú já bẹ̀rẹ̀ náà bẹ́yẹn. Àwọn bàbá sọ wọ́n ní adébíyíṣẹ́ mọ̀ṣe, wọ́n ní àgbà ọ̀lẹ ni.
Lágbà ọ̀lẹ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ já bẹ̀rẹ̀ báyìí, ilé ìwé wo lẹ lọ?
A bí mi nílùú Ìsànlú Ìsìn ní ìbílẹ̀ Ìsìn ní ìpínlẹ̀ Kwara State.
Wow, ọmọ ìlú mi kàn tiẹ̀ ní n ò mọ̀ ṣá.
Ìpínlẹ̀ Kwara State. Ìgbómìnà ni mí.
Nílé ìyá, nílé bàbá, Ìgbómìnà ni mí. Ó ní mo fi máa ń sọ pé Ìgbómìnà tán fọmi là ni mí. Mo lọ sílé ìwé, ìlú ni mo ti kàwé, torí ọdún 2 ni mo ti dọ́dọ̀ grandma mi, ìyẹn ìyá àgbà. So ìlú ni mo ti kàwé, bó tilẹ̀ jẹ́ pé àwọn òbí mi, àwọn wà ní Oǹdó. Àwọn bí a bá àwọn nílùú òkè, a máa ń lọ ń dáko káàkiri. So oko ti àwọn òbí mi, Oǹdó ló wà. So ṣùgbọ́n nígbà tán bí mi, torí ibẹ̀ náà bí mi sí, pàtó ìyá mi wá wálé, wọ́n á ṣẹ̀kọ́lé, wọ́n á ní pé mo ṣáà tó mọ́ ìyá àgbà pé mi ò bá ìyá mi lọ mọ́. Mo ṣe dọ́dọ̀ ìyá àgbà, mo ṣe dọ́dọ̀ ìyá àgbà ni.
Ìyá àgbà lẹ dúró.
So ìyá àgbà ló mi láti jẹ́lé òsínmi. Mo wá lọ sí Baptist Primary School nílùú Ìsànlú Ìsìn. Nígbà tí mo ṣetán ní talákọ̀ọ́bẹ̀rẹ̀ yẹn, mo lọ sílé ìwé girama, ìyẹn Baptist Grammar School ní ìlú Ìsànlú Ìsìn. Ìgbà tí mo parí iléèwé girama, ilé ẹ̀kọ́ girama, ni mo wá sí Èkó, nípínlẹ̀ Èkó ń bí pé tó káwa náà wàá dán wò lẹ́kọ̀ọ́, bóyá gbogbo ẹ̀ agbára wọn.
Èkó.
Nígbà tí mo wá dẹ́kọ̀ọ́, torí gbogbo ẹ̀ ibi tá a ti ń bọ̀ jìnnà, ó jìnnà, ibi tá a ti ń bọ̀ jìnnà gan-an. Ibẹ̀ dẹ̀ dà ká má fẹnu kọ mí ìwé ó dáa. So a ní láti ṣiṣẹ́ torí kò sí onídùúró kankan tó máa sọ pé máa ń so nígbà náà. So ṣiṣẹ́ káàkiri káàkiri.
Irú àwọn iṣẹ́ wo lẹ wá lẹ bẹ̀rẹ̀ ńgbà yẹn?
Nígbà tí mo kọ́kọ́ dẹ́kọ̀ọ́ gbàrà, iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe, iṣẹ́ let's go ni, àwọn tí wọ́n máa ń kó àwọn ọmọ jẹ́lé òsìnmi kiri. Mo ní èèyàn kan tí ó ní àwọn iléèwé jẹ́lé òsìnmi, ọ̀nà alábẹ́lé ni, kì í ṣe tí oníjọba. So èmi máa ń lọ kó àwọn ọmọ nílé nílé, màá tọ́jú lé wọn.
Lọ kó wọn.
Lọ kó wọn, let's go, forward go, for àwọn ọmọ kéékèèké. So let's la fi máa ń pè ní let's go.
Let's go.
Àwọn ni mo fi bẹ̀rẹ̀. Èló ní gbà yẹn? Wọ́n san ₦80 fún mi.
Lọ́dún wo nìyẹn mà?
Ọdún 1992.
1992.
92.
Ah, ilẹ̀ títa sí o.
₦80 ni mo fi bẹ̀rẹ̀. Mo rántí gbà yẹn, nígbà tó di bí oṣù bíi 6, wọ́n sọ di ₦100 fún mi nígbà yẹn. Ẹni mo ṣe títí, nígbà tí mo ṣe yẹn títí, mo wá wọ company kan tá à ń pè ní The Grace Gas. Wọ́n ta gáàsì ńbẹ̀, wọ́n dẹ̀ ń ṣe nylon bag. Àtún wà ńbẹ̀ náà títí gbogbo yẹn. Ìwé ń jẹ mí lógún, ṣùgbọ́n nígbà tí ò tí ì sí olùrànlọ́wọ́ kankan Láti tẹ̀síwájú.
Láti tẹ̀síwájú.
Kódà mo tiẹ̀ láwọn admission kan tí ó jẹ́ pé mi ò lè Mo iléèwé Lagos Polytechnic nígbà yẹn ló yẹ kí n tiẹ̀ kọ́kọ́ lọ, tó fún mi ní public admin nígbà yẹn, ṣùgbọ́n kì í ṣe nǹkan tó rí lè wù mí nìyẹn.
Ẹ padà forfeit ẹ̀.
Nígbà tó wá yá ni mo ṣẹ̀ wá gbọ́ nípa, ah, ok, olóò fẹ́ ṣiṣẹ́ akọ̀ròyìn, ó kó ṣe lọ sí iléèwé akọ̀ròyìn. Mo ṣe àrò títí tí, ok, nígbà tó yá, mo wá gba fọ́ọ̀mù sí iléèwé akọ̀ròyìn ti ìpínlẹ̀ Èkó, Nigeria Institute of Journalism, ilé tó wà ní Ọgbà.
Ọgbà.
Ibẹ̀ gangan ni iṣẹ́ yìí ti Ló ti bẹ̀rẹ̀.
ló ti bẹ̀rẹ̀.
Ṣàbẹ̀ pé ibẹ̀ yẹn, àkẹ́kọ̀ọ́ wọn á kọ́ ẹ dáadáa, torí kó tó di pé mo kọ́ gẹ́gẹ́ bí iṣẹ́, mo ti kọ́kọ́ lọ kà bí ìwé.
Kọ́kọ́ lọ school.
Mo ti kọ́kọ́ lọ kà bí ìwé. So ìgbà tí mo kà á bí ìwé, ṣe mọ̀, wọ́n máa lábá lọ ṣe ìdánrawò tá à ń pè ní kí náà pa IT làwọn ń pè, wọ́n ń pè SIWES àbí kí náà ń pè IT làwọn ń pè àlọ́ ìdánrawò ni mo fi lọ sí Lagos Television.
Yes.
Ibẹ̀ mo ti ṣe ìdánrawò àkọ́kọ́, ibẹ̀ ni mo ti ṣe ti ẹlẹ́ẹ̀kejì.
Kejì.
Ibẹ̀ ni mo ti wá pàdé ọ̀gá mi, Olúgbénga Adébóyè.
Adébóyè.
Abẹ́fẹ́.
Mo ṣe ń bọ̀ wá bẹ̀ yẹn torí mo rí pé inú àwọn tó súnmọ́ ọ̀gá yín, bàbá tiwa, ẹ súnmọ́ wọn dáadáa. Kódà àwọn orin kan wà ńgbà yẹn tóun yóò mọ já tótó, màmá wò pé, ah, ó máa ṣé alto ni mo fẹ́ pè ní, ṣé soprano ni mo fẹ́ pè ní, òyìn ẹ̀ sàmà ń já tótó ńgbà yẹn. Ṣùgbọ́n mo ṣe ń padà bọ̀ wá bẹ̀ yẹn. Now, ṣé ẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ program tí yín kẹ́ tó pàdé wọn?
Kódà mi ò tiẹ̀ mọ̀ nípa àgbóhùnsáfẹ́fẹ́ ní ti oní elétò dé. Èrò mi láti lọ sílé ìwé akọ̀ròyìn ni pé mo fẹ́ jẹ́ akọ̀ròyìn. Ohun tó wù mí ṣe nìyẹn.
Kẹ́ máa ṣiṣẹ́ bóyá iléeṣẹ́ rédíò àbí tẹlifíṣàn.
Pé kí n máa kàròyìn, torí nígbà tí mò ń dàgbà gbà àti Mojí Mákànjúọlá, gbogbo àwọn oníròyìn yẹn ló máa ń wù mí nígbà tí mò ń dàgbà. So iṣẹ́ a máa kàròyìn ni mo bá lọ sílé ìwé akọ̀ròyìn. Ṣùgbọ́n mo fẹ́ràn àwọn tí wọ́n ń ṣètò lórí rédíò, especially Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́. Ìyàwó ẹ̀gbọ́n mi, Ó jẹ́ ẹni tó fẹ́ràn wọn gan. So ètò tí wọ́n máa ń ṣe láàárọ̀ Saturday gbà ẹ̀ fún wọn tó ti dé o, a máa jọ ń gbọ́ ni kí n tó lọ sílé ìwé rárá. A máa jọ ń gbọ́ ni. So pọ̀ tí mo ṣe máa ń gbọ́ wọn gbà yẹn, ẹ mọ̀ pé lówó ọjà wọn yẹn, màá máa mimic ẹ̀. Tá a bá jọ ń gbẹ́tò yẹn nílé pẹ̀lú. So mo máa ń mimic wọn nínú ilé, bó ṣe ń ṣe Bó ṣe polówó ẹ̀, màá máa mimic ẹ̀.
Bó ṣe ń ṣe polówó yẹn.
Olófin dáadáa pé táwọn ọ̀pọ̀lọpọ̀ bá ń sọ pé ọmọ Gbẹ́ngà Adébóyè lòun, láì ṣe pé wọ́n bá Gbẹ́ngà Adébóyè ṣiṣẹ́, mi ò kí ń jiyàn, torí ọ̀pọ̀lọpọ̀ ló kẹ́kọ̀ọ́ lára ẹ̀ nínú ilé.
Tí ò kàn tí ẹ̀ ń ṣe pé wọ́n ní ìbáṣepọ̀ kankan àbọ̀ ní encounter pẹ̀lú wọn.
Ọ̀pọ̀ ló kẹ́kọ̀ọ́ lára ẹ̀ nínú ilé. Ṣàpẹ́ tí kinní tá à ń sọ yìí, tó bá dẹ̀ jẹ́ abínibí, tí ẹ̀kọ́ ẹ̀kọ́ díẹ̀ bá lè wú jáde, ó máa làmìlaka. Ìyẹn tó bá wà lára onígẹ̀ẹ́sì ní, "What you don't have, you can give." But if you have it, you can give.
Give.
So tó bá ti wà lára, tí ìkẹ́kọ̀ọ́ díẹ̀ bá ti kún, òun ni ẹ̀bùn yẹn máa fi jáde. So mo wá rò pé nígbà tí máa pàdé wọn, n tí mo ti ń kọ́ díẹ̀díẹ̀ lára wọn, pé mo ti ń gbétò wọn, àgbékalẹ̀ wọn, gbogbo ẹ̀, mo ti hẹ̀ nígbà tí
Mimic Ìgbà yẹn yìí náà, ṣe ní àwọn òwe tẹ̀ ń jọ́ ti?
Kódà mi ò tiẹ̀ jọ́ tẹ́ anything dáhùn gbà yẹn. Mo kàn máa ń tó bá polówó kan, máa bá wọn sọ́ṣẹ́ mọ́ pé àwọn polówó yẹn bíi kọ́ngbọ́n ẹlòmíì, polówó bíi 13 weeks. So kìíní àti kó sọ̀rọ̀ tó bá sọ Ìyàwó ẹ̀gbọ́n máa fi mí ṣe ẹ̀yẹ pé àwọn èèyàn wá ti dé, wọ́n máa ń fi mí rẹ́, but èmi ò rí as ṣe mọ̀, èmi ò rí bíi pé nǹkan tí mo fẹ́ lọ ṣe ni.
sink. Ok, ẹ̀yin kàn ń ṣeré.
Èmi kàn ń ṣe ẹ torí pé mo kàn catch, mi ò rí pé mo kàn like ẹ̀, mo like ètò Gbẹ́ngà Adébóyè, mo dẹ̀ like bóyá máa ṣe àwọn ẹ̀fẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé bẹ́ẹ̀ mo rò pé nǹkan tí máa lè ṣe ni.
Bẹ́ẹ̀ kàn like ẹ̀ pé jẹ́ kí
Mi ò rò pé mo lè ṣe é pé mo fẹ́ lọ ṣètò.
Fi ṣiṣẹ́.
Pé ṣiṣẹ́, pé mo fẹ́ ṣètò, kò really occur sí mi pé mo lè ṣètò. So until nígbà tí mo wá jí ní ìbápàdé pẹ̀lú Gbẹ́ngà Adébóyè gangan.
Gbẹ́ngà Adébóyè. Now, ẹ jẹ́ kí n béèrè, ọdún wo lẹ nípa ìbápàdé pẹ̀lú wọn yẹn?
Ṣé kìí ṣe 1997, 98?
97, 98.
97, 98.
But ìgbà tẹ́ ẹ pàdé wọn, ṣé ìgbà yẹn, ṣé ọ̀dọ̀ wọn lẹ ti ṣe IT ní?
Rárá, rárá.
Now, báwo lẹ encounter yẹn ṣe wáyé?
Lagos State Television ni mo ti ṣe IT.
IT.
Ok, àǹtí kan wà ní Lagos State Television gbà yẹn, àǹtí Tóyìn Èkémọdé. Àti ẹ̀ dúdú báyìí, wọ́n jẹ́ head of presentation wa. Àwọn máa ẹ mọ̀ torí pé ẹ ẹ late Gbẹ́ngà Adébóyè máa ń ṣe program ní Radio Lagos, so gbogbo wọn mọ́ra wọn.
Mọ́ra wọn.
Now, èmi jẹ́ IT student, so bàtà mi ṣe dé bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn máa ń sọ pé mo jọ àǹtí yẹn, pé àjọra wa gan-an. Wọ́n máa sọ pé àbúrò Tóyìn ní, àbúrò Tóyìn ní, tó dáwọn náà dúdú bíi tèmi. So èmi wá wà ní iwájú Lagos Television lọ́jọ́ yìí, ìyá kan máa ń tẹ̀pà ńbẹ̀, ẹ̀ mà ṣáà Tuesday máa ń jókòó tí ìyẹn lẹ́pà yẹn. Bàbá jókòó, ẹ̀ mọ̀ àwọn ọmọ school tí ó ti sè so máa ń rẹ̀ pàrà gúgúrú àtẹ̀pà ló máa ń tà, ó máa ń tà fáwọn staff.
Tí ó ti sí nǹkan kan. Ṣé kò ń ṣe ìyá Haúsá kan báyìí?
Ìyá, exact, Ìyá Ibrahim. So Ìyá Ibrahim ni mo wá jókòó tí àwọn wá ṣe program tán, àwọn wá ń bọ̀, lẹ́tí Gbẹ́ngà Adébóyè ń bọ̀ láti rédíò, wọ́n ṣe fẹ́ kọjá, because ẹ̀ mọ̀ pé tẹ́ ẹ bá jókòó lábẹ́ igi títì ni. So báwọn ṣe fẹ́ kọjá ní Radio Lagos lọ sí LTV, tó fẹ́ lọ sẹ́nu gate báyìí, wọ́n kàn dúró ni. Wọ́n ṣe dúró kàn ní dúró, wọ́n kàn dúró ni. Wọ́n dẹ̀ mọ̀ ẹ̀ mọ̀ máa ń káwọn èèyàn lẹ́yìn. Mọ́tò tó tẹ̀lé wọn náà, gbogbo wọn bá bọ́lẹ̀, gbogbo àwọn náà bọ́lẹ̀ gbigbigbigbi. Wọn kàn wọ́n bá mi lábẹ́, èmi nìkan mo jókòó.
Wọ́n dẹ̀ wá bá yín bẹ̀.
Wọ́n kàn wá bá mi lábẹ́ ẹ̀gbọ́n, bá ní, "Èkémọdé, báwo ló ṣe jẹ́ sí Èkémọdé?"
Ok. Wọ́n rò pé
Ẹ wọ́n rò, wọ́n ní, "À, báwo ló ṣe jẹ́ sí Èkémọdé?" Wọ́n á ní ọ̀gá mi ní ọ̀gá àbí ẹ̀gbọ́n ẹ̀. Mo ní ọ̀gá mi ní irọ́ lè pa, ó yá ń sọ lọ́fíìsì ẹ̀. Ṣé wà lọ́fíìsì? Mo ní ó dà pọ̀ wà lọ́fíìsì yá, ó yá ń sọ lọ́fíìsì ẹ̀. Wọ́n ṣe tẹ̀lé mi lọ sí Ọ́fíìsì wọn nìyẹn.
ọ́fíìsì wọn nìyẹn.
Àwọn náà pé, "À, onísọlẹ́nu màá ní ọmọ yẹn," pé a máa ń ṣe Family, pé everybody ló máa ń sọ fáwọn.
Family.
Wọn ní ẹ ok, wá gba kẹsẹ̀tì fún Dèjì Balógun àti Èkémọdé, pé kí n tẹ̀lé àwọn wá lọ sọ́fíìsì àwọn, pé kí wá gba àwọn, wọ́n ṣe release àwọn album kan gbà yẹn ni. So pé kí n tẹ̀lé wọn, kí n wá lọ gbà á, ṣé kí bóyá before Choices, I think Choices or Before Choices. But mo ṣáà dé ọ́fíìsì wọn gbà yẹn ní Òjòdú Berger gbà yẹn, ó ṣe ṣe gbà yẹn, kò tí ì rí bó ṣe rí gbà yẹn, igi kan wà wájú mẹ́ gbà yẹn. So wọ́n ṣáà dá mi dúró gan. Ṣe máa láyé máa ríran, máa ṣe fẹ̀. Wọ́n dá mi dúró gan, ojú dẹ̀ ti ń kẹ́ mi. Wọ́n dá mi dúró, fóònù dẹ̀ tí wà ń gbà yẹn débi tí wọ́n sọ fáwọn tọ́rọ mi iṣẹ́ ẹni máa dá mi dúró.
pé wọ́n dá mi dúró ní o.
Mo ṣáà jókòó náà, wọ́n ṣáà dá mi dúró gan. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí sọ.
Ṣé fún yín àbí fáwọn èèyàn tó wà?
Fáwọn èèyàn. Wọ́n ṣáà jókòó, máa tó Èkémọdé mò ń bọ̀ o, Èkémọdé mò ń bọ̀ o. Láti Nǹkan bíi 12 tó ti parí program, bíi to 1 tí mo ti débẹ̀, 5 o'clock mo ṣe wà ń bẹ̀. Nígbà tó máa di bíi 6, àṣẹ wàá rí tèmi rò, àṣẹ wàá ní, "Ah, ó ṣe lè sábúrò ìkẹmọdé ẹ, kí ló ń ṣe ní LTV?" Mo ní pé IT student ní mi, pé wọ́n ní, "Ah, IT ń gbòòrò ló débẹ̀, ṣó ti débẹ̀ tó ní mi ṣe wá ń rí ẹ?" Mo ní, "Ah," pé èmi máa, mo ní èmi máa ń rí yín tẹ́ bá ń kọjá, ó máa ń rí mi. Ó ní, "Ẹ̀, ok, yàgbà lọ fún Èkémọdé," torí pé ó ti dá mi bí ń jọ́ ẹ̀ tẹ́mi bá ti rí wọn, máa sá fún wọn.
Ok, pé ah, máa kí n tó máa lọ kó sí máa lọ́wọ́.
Wọ́n ní wàhálà lójú tèmi, máa sá fún wọn. But one day, mo wá fẹ́ lọ jẹun ní ẹ̀kúlé lọ́dọ̀ ya mo sún àbí ya mo pé la máa ń máa yẹ ya mo pé àbí ya aṣáfihàn pẹ́ lọ́jọ́ àwọn ṣe parí program, wọ́n dúró níbi car park.
Ìyá Mopé, something like
Wọ́n mo ṣe lọ́mọdé Èkémọdé wá, wọ́n fẹ́ Èkémọdé wá ń bí. Ah, mo mà rógò lẹ́ni o, mo mà rógò lẹ́ni o. Wọ́n ṣe ní ó yá, wá wá, ṣọmọ Yorùbá kà. Wọ́n á ní, mo ní mo lè gbìyànjú. Ọ tẹ̀lé mi lọ sí studio, àtàwọn ọ tẹ̀lé mi sí studio wọn, studio. Ṣọmọ jingle ṣe jingle, mo ń gbọ́ bọ̀ tí mi tiẹ̀ mọ́ yẹn ṣe.
Báyẹn ń ṣe é.
Wọ́n á ní pé mi ò ṣe é rí. Wọ́n á ní bọ̀ tó lè ka Yorùbá, kàbádẹ́ náà ń ka Yorùbá, mo good because mo àti secondary school, mo like Yorùbá.
Yorùbá.
Èmi ni máa ń gba gbogbo ẹ̀bùn Yorùbá wa. So mo good nínú Yorùbá language. Wọ́n ṣe fún mi ní script yẹn nìyẹn. Mo rántí ọṣẹ yẹn, ọṣẹ s s no, ọṣẹ Olú Quality Soap, yeah.
Olú Quality Soap.
Ẹ̀gbá ni iṣẹ́ náà, Ẹ̀gbá ló ti wá. Mo wá gbà, mo ṣe wá ká ní.
Ok, wọ́n ti kọ script yẹn lẹ̀.
Wọ́n ti kọ script yẹn, wọ́n ti kọ already. Wọ́n fẹ́ lọ sí studio lọ ṣe ni abájẹ́ ìbẹ̀rẹ̀, wọ́n fẹ́ ẹlòmíì bẹ̀rẹ̀ ló fẹ́ bá wọn ṣe tẹ́lẹ̀. So bá ṣe ní ṣé o lè ṣe ní ìmọ̀ nǹkan tó sọ pé kọ́ pè mí bọ́bọ́, mo ṣe kaná bá ní, ah, lọ ka Yorùbá pé wọ́n lọ kọ́ báyìí, ó yá ní studio. Mo ṣe dé ẹsẹ̀ láyé gbà náà nìyẹn. Adẹ lọ pàṣẹ wádọ̀ mo ṣe ka kíní ẹ̀ tán. Èmi àti àǹtí Ṣọlá Òtúnṣẹ̀sọ̀ la ṣiṣẹ́ yẹn. Wọ́n wá ní, ṣé mo mọ orin kọ? Mo ní mo máa ń gbìyànjú díẹ̀. Ṣé mo máa ń, wọ́n ní ó máa ń wo India film. Mo wá ní yẹn. Wọ́n ní ṣé mo lè kọ orin ní èdè India kó dàbí India?
báwọn India ṣe máa ń ṣe yẹn.
Mo ní mo lè ṣe. Wọ́n ní kí n gbìyànjú. Wọ́n bá kọ lórí wọ́n bá ní kí n kọ, Wọ́n bá kọ, wọ́n bá ní ká ṣe.
Lyrics fún yín?
Bá ṣe tó ṣe nìyẹn.
Ẹ bá tún ṣe.
Mo ṣe dán nìyẹn.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Mo bẹ̀rẹ̀ sí tẹ̀lé wọn lọ ṣiṣẹ́. Ṣe bá ti ṣiṣẹ́ tí ẹ tí ẹ tí ẹ kó tó wá di pé mo ṣe wá dẹni tó máa dé orí rédíò. Àwọn gan ló ṣokùnfà bí mo ṣe dé orí rédíò, kó mo ṣe wà ní Rédíò Lagos gbogbo ìgbà tí mo bá wọn ṣiṣẹ́ yẹn. Mo ṣe wà ń bẹ̀ gbà yẹn. So ìgbésẹ̀ yẹn ṣíṣẹ̀ ń tẹ̀lé ni, tẹ̀lé ra ni.
Bẹ́ẹ̀ ṣáà ṣe mọ àlàyé nìyẹn.
Mo ṣe mọ àlàyé nìyẹn.
Ó ga o, bí ìrìn àjò ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Now, báwo wá lọ́rọ̀, ẹ jẹ́ ká ṣe báyìí.
Bẹ́ẹ̀ni.
Now, after àgbà tẹ́ ti mọ̀ wọ́n tán, ṣé gbà yẹn lẹ wá wò pé èmi náà fẹ́ bẹ̀rẹ̀ ètò tèmi, àbí báwo ló ṣe báwo nìyẹn ṣe kọ́ mọ́?
Rárá. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣèpolówó, tẹmọ̀ àwọn èèyàn ti mọ̀ mí pẹ̀lú ìpolówó. So tèmi bá ti kúrò, tèmi bá máa tó bá ti fẹ́ ṣe program, èmi máa kúrò. Ọ̀gá mi Ọlọ́run ẹ̀, Mr. Rẹ̀mí Babalọ́lá, wọ́n jẹ́ producer mi gbà yẹn. Under wọn ni mo wà ní LTV, because gbà yẹn mo ti kúrò ní IT student. Mo ti di staff. Before, tó bá ti ṣe IT tán, tó bá ní lọ, wàá di artist. Mo ti wà ní artist level gbà yẹn.
Artist.
So màá sọ fún Ní LTV, mo ti wà ní artist level, so about to be staffed nígbà yẹn.
Ìyẹn ní LTV.
So màá wá kúrò, tó bá ṣe ọdún, èmi á lọ Màá bá wọn studio, ojú mi náà fi máa ṣe program náà, máa ṣe gbogbo ẹ̀ tán.
bá wọn.
Ojú mi, so mo máa ń wò wọ́n.
Ẹ understudy him.
Wọn understudy wọn, máa lọ. Ìgbà míì àwọn á tẹ̀lé mi wá, wọn ní, "Ọ̀gá rẹ̀ mi, ọmọ ìfẹ́ tẹ̀lé mi lọ ṣe jingle."
Wọ́n á gbààyè lọ́wọ́ àwọn ọ̀gá yín.
Wọ́n á gbà mí, wọ́n á gbààyè lọ́wọ́ ọ̀gá mi, máa tẹ̀lé wọn lọ. So bí mo ṣe wá ń sọ títí wọ́n fi wá lọ sí London, àtàwọn lọ sí London, London tó lọ ń gbà yẹn, wọ́n sọ pé, "Yẹmí, ìwọ àti àwọn tó wà nílẹ̀ ẹjọ́ máa ṣe program yẹn tó dé." Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ péyàn máa wá létò lórí rédíò. Àwọn náà kọ́kọ́ sanwó ètò fún mi.
Ètò tẹ́ máa ní.
Tí màá kọ́kọ́ ní.
Kí lorúkọ ètò yẹn?
Fún Wọn Tán Extra. Fún Wọn Tán Extra yẹn, wọ́n rà á fún èmi àti Wálé Làwà nìbàdàn. Wálé Làwà yẹn jẹ́ ọmọọṣẹ́ Gbóyèga Làwà.
Làwà.
Kóńdó ròyìn, Wálé Làwà Kóńdó ròyìn.
Àwa méjèèjì náà ra time yẹn fún ní Radio Lagos. Ó wá jẹ́ time táwọn fi máa ń ṣe fún wọn tán tẹ́lẹ̀tẹ́lẹ̀, because as at that time wọn ò ṣe fún wọn tán mọ́ o. Wọ́n ti ń ṣe Gbẹ́ngà Adébóyè in the mix.
In the midst, okay.
Wọ́n ti ń ṣe Gbẹ́ngà Adébóyè, so wọ́n ṣe fún wọn tán. Wọ́n wá ní àwọn fẹ́ revive fún wọn tán yẹn, pé a máa ṣe ní fún wọn tán extra. Àwọn méjèèjì yẹn làwa ń ṣe.
Là ń ṣe.
So àwọn náà sanwó ètò, àwa làwa ń ṣe.
Ṣe.
So ibẹ̀ ni from ìyẹn la ṣe títí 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 tó di pé Ọlọ́run fi wá jẹ́, Ọlọ́run fi pè wọ́n, tó fi jọ́lọ́ nípè. So after gbà tí wọ́n jọ́lọ́ nípè, I think about bóyá months after à ń continue Gbẹ́ngà Adébóyè.
Yes, I know.
À ń continue Gbẹ́ngà Adébóyè, mo ṣe wàá bẹ̀rẹ̀ Èyí Àrà.
Èyí
Ètò tí wọ́n ti kú kí n tó bẹ̀rẹ̀ Èyí Àrà.
Lẹ ti ń ṣe fún wọn tán.
Bẹ́ẹ̀ ni, mo ti ṣe fún wọn tọkọ tó kú, but gbà tí àwọn production wa ní àwọn ò lè sponsor Èyí Àrà mọ́ o, pé Gbẹ́ngà Adébóyè nìkan Fún àwọn ò lè fún wọn tán, àwọn ò lè sponsor fún wọn tán mọ́, pé Gbẹ́ngà Adébóyè in the mix nìkan la lè máa ṣe, pé ṣe mọ̀ pé ẹni tó ń kọ́ program lẹ̀ ti lọ o, kò dé dàbí tẹ́lẹ̀ mọ́, pé ẹyọkan ẹni a lè fọwọ́ mú o.
Oh, fún wọn tán. làwọn lè Àwọn lè fọwọ́ mú.
Ah, wọ́n á wò pé, ah, kí la fẹ́ ṣe? Wọ́n ṣe lè bá ọ̀gá Lẹ́kan Ògúnbàwò nìyẹn. Wọ́n á lọ bá wọn, wọ́n á sọ fún wọn pé mo fẹ́ rí wọn. Àwọn ní general manager Radio Lagos nígbà yẹn, wọ́n dẹ̀ jẹ́ ọ̀rẹ́ aláyé. So mo lọ wá lọ rí wọn. Mo ṣe rí mi ìgbà yẹn, mo dẹ̀ mo wà lóyún nígbà yẹn. So mo wà lóyún first born mi nígbà yẹn, torí mo take in aláyé kú nígbà yẹn. Ah, so mo wà lóyún nígbà yẹn. So mo wá lọ, bó ṣe rí mi báyìí, wọ́n á ní kí ló dé? Wọ́n á ní pé mo wá rí wọn ní pé mo fi pé èmi náà fẹ́ ní program tèmi. Àwọn ní à, ṣó fẹ́ fi program ọ̀gá ẹ̀ lẹ́ni? Mo á ní rárá o, pé mo ṣe wá máa ṣètọ́jọ́ Thursday, pé but I want to have a program of my own tó jẹ́ tèmi.
Personal,
Wọ́n ní ah, ok, pé kí n lọ kọ lẹ́tà, pé tí wọ́n ti kọ lẹ́tà kí n lọ sí marketing, pé tó bá ti lè fún mi ní time, pé kí n lọ bá wọn.
Time.
So mo ṣe lọ bá wọn ní marketing rẹ̀ ni mo lọ bá wọn marketing, Mr. Lọ Olúbọ̀dé. Àwọn ọ̀gá yẹn, wọ́n fẹ́ràn mi. Àwọn ọ̀gá tó wà ní rédíò Lagos nígbà tó jọ̀gá, wọ́n fẹ́ràn mi, wọ́n máa ń fi pé mo lẹ́bùn, so wọ́n máa ń encourage mi.
Tó wà ń bẹ̀ ńgbà yẹn.
So mo ṣe lọ bá wọn, bá ní, "Ah, it's about time, it's about time, it's about." Meanwhile, nígbà yẹn èmi náà wò pé ibo ni mo ti fẹ́ rówó ètò kí n tó lọ bá wọn. Yes, nǹkan tó fún mi ní agbára láti lọ bá ọ̀gá, torí mo mọ̀ pé wọ́n máa béèrè owó 13 weeks tí n bá fẹ́ béèrè ètò. Century Pictures, kọ́lọ́n bá mi fi ọ̀run kẹwọn, marketer ni wọ́n ní Ìdúmọ̀tà. Àwọn ni wọ́n ń pè mí pé, "Yẹmi, ìwọ náà ṣé ò tí ì tó ní program ni?" Wọ́n ti ń kùn ìkùn yẹn sí mi létí gan kí àwọn tó sọ pé wọ́n máa stop fún wọn extra. So nígbà tí wọ́n á ná stop ẹ̀ báyìí, mo wá pe Century, mo á ní Century, mo ní pé ó dàpẹ́ pé èmi náà fẹ́ ní program tèmi, pé time ti tó. Wọ́n á ní ẹ̀hẹ́ ẹ̀ báwọn ti ń sọ fún mi ní àtijọ́. Mo ní òkè, pé but agbára mi ò gbé one hour, ṣe máa partner pẹ̀lú mi kẹ́ ẹ ra 30 minutes nínú ẹ̀, kémi náà máa lo 30 minutes.
30
Wọ́n á ní ẹ pé kò sí problem, pé ok, àwọn á sanwó 13 weeks fún mi báyìí. Báwọn máa san owó 13 weeks, pé kí n lọ wá time. Àwọn àti Germany ni wọ́n jọ ń ṣe pọ̀ gbà yẹn. Àwọn méjèèjì wọ́n máa ń so àwọn méjèèjì ni wọ́n pawó pọ̀. So ó jẹ́ Century and Germany half hour lórí program one hour.
Half hour,
Àwọn ń lo 30 minutes.
Èmi 30.
So nígbà tí mo lọ bá tán ní kí lọ bá wọn ní pé tí wọ́n ti fún mi ní time, mo lọ bá wọn, wọn ní 13 weeks, kí ni wọ́n máa pè? Mo ní Èyí Àrà ni máa pè ní àkórí ètò mi máa jẹ́. Ok, wọ́n ní kí n lọ sọ 30 weeks. Bí mi ṣe gbowó lọ́wọ́ àwọn Century báyìí, èmi kọ́ lọ Fi sanwó ni.
Ẹ lọ fi sanwó.
And as God will have it, nígbà tá a máa wọrí ẹ̀ báyìí, Ọlọ́run ṣì dẹ̀ ṣe gbà nìyẹn tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní. In fact, bíi tí mi ò lérò pé ó máa ní acceptance dé, Ó dẹ̀ wà ní gbà yẹn.
Ó ní.
À ń ṣe ti Gbẹ́ngà Adébóyè lọ́nà. In fact, over 16 years la fi ṣe Gbẹ́ngà Adébóyè in the Midst la fi ṣe lẹ́yìn ìgbà tí Aláyé kú.
Tán.
Over 16 years tí kì í bá dẹ̀ ṣe pé owó rédíò tó tún lọ sókè wì, àmọ́ ìmọ̀ máa ṣe lọ dè níní, torí kò wù mí kétò yẹ kú gbà yẹn, ṣùgbọ́n agbára ò gbé mọ́.
Gbéra sí.
Ní tí ò wá yí àwọn èèyàn tó wà níta ni pé kì í ṣe pé nítorí ó ti jẹ́ ètò Gbẹ́ngà Adébóyè pé ó ti sanwó ètò lẹ̀. Ẹ ti understand?
Ó yé mi.
Because àwọn èèyàn máa ń béèrè pé, "Ah, owó tẹ owó yẹn, bó lẹ wá ń kó lọ, bó lẹ wá ń kó lọ?" Màá kàn rẹ́rìn pé torí kò yé wọn. Kì í ṣe pé Gbẹ́ngà Adébóyè ti ra program pa Rárá.
Time rẹ̀, bẹ́ẹ̀ ni.
Ìgbà tí Gbẹ́ngà Adébóyè kú làwa ṣẹ̀ ń wówó láti Máa san láti Àìmọye ìgbà tá a máa jẹ́wọ́, tá a máa sá kiri, àìmọye àìsùn àìwó lórí pé kí program ọ̀gá má kú, kó má kú, kó má kú, kó má kú.
máa sanwó.
Ọlọ́run á san gbogbo alẹ́ san tó dáa. So kó má kú, kó má kú, kó má kú, á gbìyànjú.
Àmín, àṣẹ
Ìgbà míì báyìí, a máa lọ bẹ̀bẹ̀ ní marketing ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ Uncle Festus nígbà yẹn tó jẹ́ manager ní ọ́fíìsì Gbẹ̀ngà Adébóyè, mo ti rántí ìgbà kan tó lọ bá advertiser kan tó jẹ́ ara àwọn ọ̀rẹ́ Gbẹ̀ngà Adébóyè, tó ń bẹ̀rẹ̀ sí sunkún sí wọn lọ́rùn, ẹ má jẹ́ pé tó ikú, tó bẹ̀rẹ̀ sí ké sí wọn lọ́rùn. So so many things aṣáà tí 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 the after 16 years going to 17 la ṣe wá dúró Gbẹ̀ngà Adébóyè dẹ̀mẹ́sẹ̀ gbà yẹn.
Kétò yẹn tó dúró.
So èyí àrà náà a ṣe for years. For years, for years, for years.
Yes, ah, ah. Ẹ máa rí i pé nígbà tí mo bẹ̀rẹ̀ ètò, because èmi rántí ìgbà yẹn, èmi ò tí ì sí rédíò, ṣùgbọ́n àwọn ètò tí mo máa ń fẹ́ràn láti listen sí, ó wà nínú ètò yẹn. Tẹ́ bá dé gbogbo àdúgbò wa ń gbà yẹn, ẹ mọ̀, ẹ máa rí i pé ilé bíi tí wọ́n ń gbọ́ nìyẹn, ilé ibẹ̀yẹn tí wọ́n ń gbọ́ nìyẹn, gbogbo ẹ̀hún yẹn máa já mọ́ra wọn. Ìyẹn lọ́jọ́ Saturday.
So Èyí àrà ṣì ń ṣe bọ̀, kó ṣe rédíò Lagos mọ́. Orí Fresh FM Lagos ni mo ti padà Ṣe sìn.
ló ti wáyé.
Ṣe sìn ibẹ̀ la ti ń ṣe sìn.
Ok, now ẹ wá jẹ́ kí n béèrè kan lórí àlàyé.
Okay.
Ẹ̀yin gẹ́gẹ́ bí èèyàn, irú èèyàn wo làlàyé? Because oríṣiríṣi interview, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ lórí Gbẹ̀ngà Adébóyè o. Àwọn kan ní, "Ah, àkàndá látọ̀run ni." Àwọn kan ní, "Ah, kì í ṣèyàn lásán." Bẹ́ẹ̀ ṣe ní ìbáṣepọ̀ tẹ́ ẹ súnmọ́ wọn tó, irú èèyàn wo lẹ lè sọ pé alàgbà Gbẹ̀ngà Adébóyè jẹ́?
Ṣé mo máa ń sọ kọ̀ọ̀kan nípa, yàtọ̀ fún pé nǹkan téèyàn mọ̀ pé irú èèyàn báyìí ni Gbẹ̀ngà Adébóyè jẹ́, Gbẹ̀ngà Adébóyè tó jẹ́ ẹni tán kọ́ mọ̀ lójoojúmọ́, ẹni tó máa ń kọ́ mọ̀ lójoojúmọ́, torí ìgbà míì wọn wà predictable o.
You him.
Wọn wà predictable Náà wọn wà predictable. Wọn kàn lè gbé wà míì yọ tó yẹ pé wàá kàn tó máa wò pé kí ni Gbogbo ńlá àwọn èèyàn ṣe máa ń pè wọ́n lákàndá bí àràmọ̀dà bákan.
Eléyìí.
So èèyàn máa ń kọ́ ọmọ ni. Àwa tá à ń bá wọn, tó jẹ́ pé à ń bá wọn ṣiṣẹ́ gan, ojú wọn la máa ń wò. A máa ṣọ́ mood, a máa ṣọ́, a máa ṣọ́. So ìgbà tí inú wọn bá dùn, tó bá rí wọn pọ́dún gba ẹ gba ìlàwọ́ náà máa ń túra ká gbọ̀gbà tó yẹ pé wọn rẹ́rìí tí wọ́n ṣe gbogbo, a máa wò, a máa wò pé kí ibo ló tún fẹ́, ibo ló fẹ́ ṣe ní ẹ̀dá tọ́lọ́run dá wọn, ó yàtọ̀ náà ní tẹ̀bùn yẹn Ọlọ́run fún wọn. So nígbà tí aláyé kú, tí wọ́n sọ pé à ta ló máa gbọ́ bàtà tí Gbẹ́ngà Adébóyè kò kó bàtà ẹ̀ lẹ̀. That's what I used to say. Kò kó bàtà Kò kó bàtà ẹ̀ lẹ̀.
Kò kó lẹ̀. Kò sẹ́ni tó lè wọ̀ ọ́.
Kò kó bàtà ẹ̀ lẹ̀. Ah, Yẹmí Àjídé ò lè, kò lè wọ̀. Bàtà ẹ̀ tóbi jù fẹ́mi láti wọ̀, torí yàtọ̀ fún pé Ọlọ́run fẹ́yàn lẹ́bùn ṣe rí olóògbé Gbẹ́ngà Adébóyè, ó dàbí àkàndá kan, ó yàtọ̀ dẹ́. Ó máa ń dàbí ẹni pé ẹni tó ti mọ àwọn ìwà ayé àbí nǹkan táwọn àwọn wọ́n máa ń pè àwọn ọkọ̀ lọ́lọ́jà wàràwàrà, wọ́n máa ń pè àwọn ọkọ̀ lọ́lọ́jà bí wọ́n ti mọ̀ pé nǹkan òun ò ní pẹ́.
Time púpọ̀.
Wọ́n kò ṣe gbogbo, wọ́n kò ṣe oríṣiríṣi oríṣiríṣi oríṣiríṣi, kò dá oríṣiríṣi because ẹ̀bùn yẹn ti pọ̀ jù.
Ṣé ẹ̀yin gan ń rò pé, "Ah, kí ni máa yìí tún rò débi ilé?"
That's what ẹ̀bùn yẹn máa, sometimes I máa ń wò bí àjọ̀nù gbà mí, máa ń wò wọ́n. Sometimes wọ́n bá sọ pé o ti ń rò nǹkan tó ń rò ẹ̀, mo dẹ̀ mọ́.
Ok, wọ́n máa sọ bẹ́ẹ̀ fún yín.
Wọ́n sọ Nǹkan tó ń rò yẹn mo mọ̀. Á ní, nǹkan tó ń rò yẹn mo dẹ̀ mọ́ o. Ok, fún àpẹẹrẹ, nígbà tí mo fẹ́ ṣe wedding, mo ti mọ́jọ́ wọ́n, torí pé mo sọ pé ibi tí mo ti wá, ibi tó jìnnà díẹ̀ ni. Mo ti mọ́jọ́, but kò ságbára. Mo ti fẹ́ ṣe wedding bẹ́ẹ̀, èmi máa ṣe wedding fúnra ara mi, you understand? Kò rí lìsẹ́nì kan tó máa sọ pé ń so. So mo á sọ fún mo á ní, "Ah, ó dàbẹ́ pé mi ò ní lè ṣe wedding ní February." Mo mú gbà ẹ̀. Mo ní ó dàbẹ́ pé mi ò ní lè ṣe, pé mi ò rówó gbà, pé mi ò owó ò tí ì sí lọ́wọ́ mi tó pé dàbẹ́ máa change. Wọ́n ní, "Kí ló fẹ́ change ẹ̀ fún? Tó o bá ṣe, mi ò ní wà ń bẹ̀ o." That's what they said. Said, tó o bá ṣe, mi ò ní wà ń bẹ̀ o. Mo dẹ̀ ṣe wedding, mo ṣe wedding dè ní February, wọn kò ní April, wọn kò ní April. So àwọn
Wọ́n tẹ́ ẹ̀ bá ṣe ń gbà yẹn.
Ọdún sọ̀nà wọ́n ní tó o bá ṣe, mi ò ní wà ń bẹ̀. Tó o bá ṣe mi ò ní, tó o bá ti ṣe, mi ò ní wà ń bẹ̀.
Káfẹ́ sọ pé bóyá wọ́n ti mọ ohun tó máa ṣẹlẹ̀ sí wọn already.
Sọ bàtà ní tó bá ṣe wà ń bẹ̀, mo ní à mo ṣe mọ̀ pé February pé ó máa ń dá àṣẹ sọ́nà. Kí ló kàn ọ́? Ìbí wọ́n fẹ́ ṣe ìyàwó ni, kí ló kàn ẹ́ pẹ̀lú February ń dá? Tó o bá ṣe, mi ò ní wà ń bẹ̀. Mo sọ fẹ́, tó o bá ṣe, mi ò ní wà ń bẹ̀, dẹ̀ tẹnu mọ́. And àwọn tó bá wà níbi ìgbéyàwó mi, wọ́n á pè é ọjọ́ wedding mi, àwọn ni chairman, àwọn lẹ́ MC, àwọn lolórin, àwọn àti bàbá àrà, àwọn méjèèjì.
He was just there, he was there 100%. So àfi bíi pé wọ́n ti mọ̀ ní pé òkè bóyá ìyá yìí o, òun làwọn nìkan fẹ́ ṣe Wọ́n kàn fẹ́ ṣe fún mi, wọ́n kàn fẹ́ ṣe fún mi.
fẹ́ ṣe last.
So orú àwọn nǹkan bẹ́ẹ̀, àwọn ọ̀rọ̀ wọn gbà míì tó bá wò, wọ́n máa wò pé ọ̀gá mi kà á ní èmèrè lọ̀gá ẹ̀, èmèrè lọ̀gá ẹ̀ yẹn, èmèrè lọmọ yẹn o. So ẹ̀dá kan tó yàtọ̀ ni Ọlọ́run fún wọn ní ẹ̀bùn tó jẹ́ pé, ah, because àlàyé táyà ayé bá jókòó, àwọn nǹkan tó máa ń wá sọ́pọlọ wọn tó bá mú báírò, especially tó bá ti mú báírò wọn yẹn, ah, so Ọlọ́run fún wọn. Wọ́n wá jẹ́ ẹnìkan tí mo fi ní a máa ń kọ́ wọn mọ̀ ní pé ìgbà míì ò lè sọ pé ibi ló máa bá jáde. Tó bá sọ pé nǹkan bí tó máa bá jáde rè, ibẹ̀ kọ́ ló máa gbà ó. Ó máa tún surprise ẹ̀ wá, tó wá máa wò pé, ah, mo rò pé mo ti mọ mo rò pé mo mọ máa ní.
Máa yìí ni.
So nǹkan tó fi máa ń ní problem pẹ̀lú àwọn èèyàn ni pé àwọn èèyàn kì í fi sùúrù bá wọn rìn láti kọ́ wọn. Ẹni tó ń kọ́ mọ̀ lálàyé, the fact pé bẹ́ẹ̀ rẹ́rìn lálẹ́ àná, dúró kó bẹ́ẹ̀ rẹ́rìn lénìí. Bákan tí kẹrí kó rí láwọn kọ́kọ́ lọ rẹ́rìn pàdé ẹ̀. Àwọn tá a súnmọ́ wọn dáadáa la mọ̀ ní wàá bọ̀. Ìwọ tó bá ó lè pé nǹkan mi yẹn wọn èèyàn burúkú ni. But àwọn tá a súnmọ́ láti wà pé wọ́n máa ń kọ́ mọ̀ ní mood ni, mood tó gbé wá lé ní táwọn ọ̀rọ̀ wa ní àgbé wá, bó ṣe máa ń sọ̀rọ̀ ní táwọn ọ̀rọ̀ wa ní àgbé wá nìyẹn.
Ọ̀gá.
Ṣé you understand? So wọ́n máa ń a máa ń kọ́ mọ̀ ní, a máa ń kọ́ mọ̀ ní torí àṣeyọ̀wò ni, àṣeyọ̀wò ni. But he's a boss. Ah, he was a very good person. Tí aláyé bá fẹ́ràn ẹ̀, ojú ni ò lè yọ fún ẹ. Dẹ̀ tí aláyé bá rí i pé o ní ẹ̀bùn, tó bá rí i pé ẹ̀bùn kan wà lára ẹ̀, ó máa encourage ẹ̀ títí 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 títí. Ó máa encourage ẹ̀ títí tó máa pé o máa rí ẹ̀bùn yẹn Ó máa encourage ẹ̀ títí tí tó máa fi rí ẹ̀bùn yẹn lò ní.
ẹ̀bùn yẹn lò.
So tí èèyàn bá wá kẹ́kọ̀ọ́, àfi téèyàn ò bá fẹ́, kò sí ẹni tó lè sọ pé òun wà under aláyé tí ò ní good nínú iṣẹ́ yìí, torí pé òun gangan ò fi iṣẹ́ pa mí dè, kò fi iṣẹ́ ṣe mẹ́lẹ́, kò fi iṣẹ́ ṣe ọ̀lẹ. So ibo lóo lóo ti ń bọ̀?
Tí ó wà dé tọ́ ní.
Àfi tó o bá farabalẹ̀ kọ́ ẹ̀kọ́ yẹn. Aláyé pẹ̀lú script writing ni. Tó bá wà lórí program, tó bá rẹ́rìn, ẹ̀rín yẹn wà nínú script ẹ̀.
Ó wà ní script, wow.
Yes, because ó máa kọ síbẹ̀ ẹ̀rín.
Èmi náà rí yẹn lára yín. Serious, ó wà pé script yín pẹ̀lú program yìí ó ga báyìí jẹ́
ó máa bẹ́ẹ̀ ni. Ah, Ọlọ́run nísìnyí tó ti wá jẹ́ pé ṣàwọn sì bùkátà ti wọra bàtà bẹ̀rẹ̀ yẹn, tá bẹ̀rẹ̀ tá máa ń kọ́ gan oríṣi oríṣi ṣe.
Ẹ mọ̀ Mo rò
Bọ̀ nísìn most of them la wá ń padà ló wúlò fún wa nígbà tó ní ti kún ọjọ́ tó fẹ́ ṣètò gan tó ò ní lè kọ́ nǹkan kan.
Nǹkan kan.
Àwọn tá a ti kọ́ lẹ̀ tẹ̀wá láwọn script mi nǹkan ń ṣe báyìí, ẹ mọ̀ pé àwọn gbọ́dọ̀ fi script yìí ṣépè fún yín o, ṣùgbọ́n kò ṣeé sọnù torí tó wà ń bẹ̀ ó lágbára.
Nǹkan tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan ni wípé ìgbà tẹ́ sọ bí tẹ́ ti ń bọ̀, tẹ́ sọ inú àwọn abúlé, àwọn bí tẹ́ rìn, mo á wò pé, ah, bóyá òun ló reflect ẹlẹ́gbọ́dọ̀ ìyá àgbà, because mo máa ń wo ìgbọ́rọ̀ kalẹ̀ yín, ìlò àwọn ọ̀rọ̀ Yorùbá bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀. Mo rò pé, ah, bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ yìí sí, mo rò pé, ah, ibi tí ìyá yìí ti ń bọ̀ nítòótọ́, wọn gbọ́dọ̀ máa lọ, wọn gbọ́dọ̀ máa ní ọ̀rọ̀ mi. Now, ẹ tún já wo side yìí lọ́dọ̀ àlàyé. Ìgbà tí wọ́n kọ́kọ́ kéde àlàyé gbà yẹn pé àlàyé ti kú, ṣé ó rẹ̀ wọ́n gbà yẹn ni àbí kí ló ṣẹlẹ̀ gan before? Because mo rántí gbà yẹn, akàndédé gbọ́ ni pé, à, Gbẹ́ngà Adébóyè ti kú, ìlú ìgboro dàrú.
Ṣé mọ̀ pé the first time tó kọ́kọ́ sọ pé wọ́n kú, wọ́n ṣe gbá, ó rẹ̀ wọ́n ní the first time yẹn náà. So nǹkan tó gbé rumour wọ́n kú, wọ́n kú lẹ́ alákọ̀ọ́kọ́ yẹn, ó rẹ̀ wọ́n gan gbà yẹn tó jẹ́ pé wọ́n kú lẹ́kọ̀ọ́. Pàtó padà dé, ara wọn ti yá. Wọ́n dẹ̀ ti wà òkè. Ìgbà yẹn náà ṣe Ayé Tó Tó.
Ayé Tó Tó.
Lẹ́yìn ìgbà tó ṣe Ayé Tó Tó, kíní yẹn tó wá padà.
Ẹ má bínú, gbogbo àwọn album yẹn, ẹ máa ń wà níbẹ̀, because mo máa identify voice yín.
Bẹ́ẹ̀ni.
You have that voice tó unique tó máa ń jáde.
Gbogbo wa náà làwọn abẹ́ yẹn mi, àwa tí a máa ń bá wọn gbé orin gbà yẹn, èmi, Ṣọlá Allyson, Esther Ìgbẹ́kẹ̀.
Ṣọlá Allyson bákan náà?
Àbá. Àjọṣe Ṣọlá Allyson, àjọṣe Supremacy gan ni. Bẹ́ẹ̀ ni, àjọṣe Supremacy ni, àjọṣe two albums or three pẹ̀lú Ṣọlá Allyson, ẹ̀ ń gbèrè fún Ah, Esther Tipẹ́tipẹ́tipẹ́, àti jingle àti kínní pẹ̀lú Esther Gbẹ́kẹ̀lé.
Àjọṣe. Àti Esther Àgbẹ́kẹ̀lé.
So torí pé mi jẹ́ ọmọọṣẹ́ tiwọn directly ní tèmi yẹn fi máa ń Ló fi dàpọ̀ hàn dáadáa.
Ló fi yàtọ̀.
Àwọn tó jẹ́ tọ́lọ́run náà dẹ̀ ti pàṣẹ tọ́lọ́run ti gba, ó ti gbàdúrà àtàwọn náà, àwọn náà wà nínú industry báyìí. So nígbà tí wọ́n wá padà sick yẹn, àti wá fẹ́ kán tó máa sọ pé Gbẹ́ngà Adébóyè tó ti sick o. So wọn sọ síta.
Síta.
Àwọn èèyàn mọ̀, àwa tá a wà ní ilé la mọ̀.
inú lẹ mọ̀.
So nǹkan tá à ń sọ ni pé wọ́n rìnrìn àjò, wọ́n rìnrìn àjò. As a matter of fact, nígbà tó tó bíi ó kù bíi 2 weeks tán máa kú yẹn gan, àwa gan amọ̀bi tán wà, but most of us a lè débẹ̀ mọ́.
Kí ló dé?
Ẹ torí wọ́n ti, ẹ mọ̀ pé wọ́n gbé from one hospital to the other, ibi tó wá wà àgbà yẹn, restriction wà láti máa wọn Nicholas, St Nicholas náà wà, sọ àti gbogbo wa wọlé, wọn lè jẹ́ kó máa wọlé fèrèfèrè. Àwọn àti wọlé tẹ́lẹ̀, nígbà tó ti tó time, wọn jẹ́ ká àwọn èèyàn máa lè wọ́n náà dá wọn láàmú and all that.
Wọlé mọ́.
So àwa kàn ń ṣe program lọ. Àti lọ́jọ́ ọjọ́ tó máa kú, èmi ń sì ń bọ̀ wá ṣe program. So èmi ò gbọ́ rédíò kémi tó kúrò nílé.
Kúrò.
Èmi ti kúrò nígbà yẹn, mò ń gbé ní Màgódò. Èmi wá ń bọ̀, tí n bá ń bọ̀, máa wọ mọ́tò ní Gbẹ́ngà Adébóyè lójoojú tí n bá ń bọ̀ láti Màgódò. So ibẹ̀ máa ti wọ mọ́tò. Èmi wá dúró, èmi fẹ́ wọ mọ́tò. Meanwhile, mo rò mọ mo bá ń pè mí bọ̀, tó dípò jọ́jọ́ program, èmi fi àwọn èèyàn pè mí pé à, ẹ Gbẹ́ngà Adébóyè ń kọ́ ẹ gbọ́ pé ṣe mọ̀ pé àwọn èèyàn bí wọ́n ti gbọ́ rédíò, bí wọ́n ti wọ́n play orin wọn léraléra, but torí mi ò gbé rédíò, mi ò mọ̀. So wọ́n ti wọ́n pè mí pé ẹ gbàgbọ́ láyé máa dé, ẹ náà travel, gbàgbọ́ wá dé, mo náà máa tó dé. Èmi ò dẹ̀ mọ̀ fàlàyé ti kú, èmi ò báwọn èèyàn ti ń gbọ́. Mo ní àwọn máa tó dé, pé wọ́n máa tó dé. Èmi kàn wá dúró, mo mi wá yà lọ́fíìsì, mo dúró wájú ọ́fíìsì, mi ò wọlé because mo ti pẹ́, mo ti late. Àṣẹ Aláwìyé Ẹ̀gbá àti Gòkè Babalọ́lá látẹ̀gbá, àṣẹ àwọn ti di àwọn ti wà nínú ọ́fíìsì, because àwọn náà máa ń wá bá wa ní So àwọn ti gbọ́, wọ́n lọ direct Àwọn ń bọ̀ ní Ọ́fíìsì ni.
rédíò. sí rédíò. ọ́fíìsì.
So èmi dúró, èmi kẹ̀yìn sáwọn lọ́fíìsì, èmi fẹ́ wọ mọ́tò. Mo kàn ń gbọ́, "Yẹmí mà nìyẹn, Yẹmí mà nìyẹn." Àwọn ti pé, "Yẹmí, Yẹmí, máa bọ̀." Ah, máa wò wọ́n, máa rí wọn àkílà àwọn pípì ṣe ní tí gbogbo wa ti ta ti late ní time yìí.
Ní time
So mo wá wọnú ọ́fíìsì. Bó ṣe wọnú ọ́fíìsì, mo rí ojú everybody. Ah, mo kàn ní, "Ṣàlàyé ti kú ni." That was just, "Ṣé àlàyé ti kú ni?" But mo rí lójú wọn yẹn, wọ́n ti bá wọ́n tó ṣòpọ̀ wọn, gbogbo wọn ti bara jẹ́. Mo rí wọn, mo rí wọn níjókòó, mo rí wọn, "Ṣàlàyé ti kú ni." That was nǹkan tí mo ti rántí pé mo sọ nìyẹn, nǹkan tí mo rántí pé mo sọ nìyẹn. Ní tiẹ̀ ó pẹ́ kí n tó mọ nǹkan tó tún ṣẹlẹ̀ because and I was pregnant. So ọjọ́ yẹn, I don't know, ọjọ́ yẹn mi ò mi gbàdúrà rẹ ọjọ́ yẹn mọ́, mi gbàdúrà rẹ ọjọ́ yẹn mọ́, mi gbàdúrà. It was It was I can't even Mi ò lè sọ pé bí mo ṣe, because tí mo lè sọ pé ṣàlàyé ti kú yẹn, bó ní mi ò mọ nǹkan kan mọ́.
Báwo lẹ ṣe feel? Ah, ẹ wò pé ọ̀gá mi.
I didn't know anything again. Mi ò mọ anything until later, later, later. Mo ṣáà wọ́n gbé mi lọ́lé. Mo mọ̀ pé sister in-law mi ṣe mọ̀ pé sister in-law mi wọ́n wá.
Wọ́n dẹ̀ wá gbé yín bẹ̀.
Wọ́n pè mí ìgbọ̀n gbé mi lọ́lé. So ìtọ́ ti fún mi lábẹ́rẹ́, ìgbà tí mo jí ló ṣẹ̀ wá ń
Ọkọ̀ sùn ká ibo ni mo wà yìí?
Bá pé ibo ni mo wà. It was a rude shock. Ṣe mọ̀ wọ́n ti fẹ́ wà òkè, wọ́n ti ń wà òkè, wọ́n ti ń gbó ìkan tó ń fún wa ní feedback Nìyẹn pé àwọn ti ń wà òkè, wọ́n tẹ̀ máa wà òkè lọ́nà pé tí sì ń wọ́n fẹ́ máa sọ fún wa pé wọ́n ti ń wà òkè, wọ́n ti ń wà òkè.
feedback náà fún yín.
So gbàtẹ́mi rí wọn last, wọ́n sì bá mi sọ̀rọ̀. Ìgbà tẹ́mi lọ wò wọ́n lọ hospital last, wọ́n bá mi sọ̀rọ̀ àti ìdìbò gbà ìtọ́ pé ta ló wọlé, kíní kan ló wọlé, fún ẹ̀fọ́láyé dẹ̀ ní pátá, kíní kan wọlé. So a sì rẹ́rìí pé wọ́n wà lórí bẹ́ẹ̀dì, wọ́n sì tún rántí ẹni tó wọlé, ẹni tó ṣọ̀tẹ̀, ẹni tó wọlé àtẹni tó wọlé.
Ẹ sì sọ̀rọ̀
A sì rẹ́rìí jọ yẹn. So and that was the last time tí mo lè sọ pé mo fojú rí wọn àti wọ́n sọ.
Ọ̀gá.
Ah, this is
kọ́lọ́run kó bá wa dẹlẹ̀ fún wọn. Ẹ̀yin èèyàn wa, orí ètò wa Ìrìn Àjò náà la ṣì wà. Ẹ̀yin náà gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn.
Ẹ máa rí i pé máa ń sọ nǹkan kan fún wa lórí ètò yìí wípé kò sí ẹni tẹ bá rí èèyàn kan tó di ńlá lé ní ẹ ń sọ̀rọ̀ pé à lágbájá celebrity ni, ẹ pe ẹni yẹn jókòó, ẹ bí báwo ló ṣe rìnrìn àjò ẹ, ẹ gbọ́ bí táwọn ti bẹ̀rẹ̀ láti ìlú òkè lọ́hùn ní Kwara State ní Gbómìnà, wọ́n bẹ̀rẹ̀ ó dòǹdó. Ẹ wo ìrìn àjò yẹn bó ṣe lọ́lọ́kọlọ́kọ́ dé Èkó, dé Kẹjà, ẹ wá wo ibi tí wọ́n wá délé ní. Ìyẹn ni wípé gbogbo ẹni tó bá fẹ́, tó fẹ́ ní, tó fẹ́ jẹ́ èèyàn ńlá, ó gbọ́dọ̀ níbi tó ti ń bọ̀. Ibo ni wọ́n ti ń bọ̀? Torí ẹ̀ lánàá àwọn ọ̀dọ́ ṣe ń ṣe mí lénìí. Ọ̀pọ̀lọpọ̀ owó bìrìbìrì bìsàbìsà ni wọ́n ń wá. Wọn kàn tí ẹ̀ fẹ́ dúró, wọn fẹ́ ṣe anything. Wọ́n dẹ̀ ní nǹkan tí Yorùbá ti fọwọ́ ṣiṣẹ́ fún kò lè ṣe kíni, kò lè pẹ́ lọ́wọ́ ẹni. A sì ń tẹ̀síwájú lórí ètò. Mọ́mí wa, mo kí yín, ẹ kú òun látàárọ̀.
Akó ètò jàre, akó ètò, akó ètò.
Ọ̀rọ̀ aláyé tí à ń bá bọ̀ yẹn, ó wọ èmi gan lára, torí ó wù mí náà kémi náà rí wọn in person, but mi ì lórí ọ̀fẹ́ láti rí wọn personally.
Àwọn tó lóore ọ̀fẹ́ láti mọ̀ wọ́n, ah, wọ́n mọ èèyàn, ṣùgbọ́n àwọn tó lóore ọ̀fẹ́ náà, àwọn tó mọ̀ wọ́n tú ohun orú àwọn ọmọọṣẹ́ mi, wọ́n máa ń sọ pé, ah, ó dán wọn, wọ́n sọ ọ̀dọ̀ mọ́ ní, ah, ó dán wọn kó àwọn ọmọ aláyé. Ok, ẹ ṣáà ti ń gbọ́ṣẹ́.
Àbí?
Ẹ ti mọ láyé náà nìyẹn. So,
Now, ẹ jẹ́ kí ẹ jẹ́ àṣẹ báyìí kó tó di wípé, now, ìgbà tí alàgbà Gbẹ́ngà Adébóyè tí wọ́n jọ́lọ̀ nípe tán, ó láwọn oríṣiríṣi àwọn awuyewuye mo rántí tó ṣẹlẹ̀ ńgbà yẹn, oríṣiríṣi nǹkan pọ̀. Kí làwọn nǹkan tẹ́ ẹ lè sọ? Because ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi story láti gbọ́, àtẹni tí ó mọ̀ gan dáadáa, àtẹni tí ò mọ̀ dáadáa, ẹlòmíràn sáà Wọ́n ti rí oríṣiríṣi.
A lè fẹ́ yẹ A lè fẹ́ yẹ kù. Even àwọn tí ò ṣe Gbẹ́ngà Adébóyè, ẹ wo àwọn òṣèré tí wọ́n jẹ́ lọ́run pè lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀gbọ́n. Oríṣiríṣi là ń gbọ́ now. So, yeah, and the fact remains that tó bá ti jó lókìkí, people will talk. Àwọn tí wọn ò mọ̀ ẹ́, wọ́n á láwọn mọ̀ ẹ́. Àwọn tí wọn ò mọ̀ orí èèyàn tó jẹ́, wọ́n á ṣàlàyé ẹ̀. Tí máa ń gbọ́ oríṣiríṣi story ńgbà ẹ̀, ẹ̀rẹ́ á kàn máa pa mí ni pé tí àwọn èèyàn mọ̀ kò tó nǹkan nípa àlàyé. Ẹlòmíín dẹ̀ ń sọ story láti jẹ́ kó mọ̀ pé bóyá òun lòún súnmọ́ jù, òun lòún súnmọ́. Àìmọye èmi lọ̀rẹ́, èmi lọ̀rẹ́, èmi lọ̀rẹ́, oríṣiríṣi nígbà táláyé kú, adé máa wò ó ẹni tá a kúkú sọ òkúkú sí mọ́.
Kò sí mọ́.
So kí là ń bá kiri? Ẹ ti understand? Ìkan tó kọ̀ ọ̀dùn mi ni pé tá a bá tiẹ̀ ṣẹ́rí káwọn èèyàn máa forúkọ èèyàn máa chase clout, bí wọ́n ti máa ń sọ, mo fẹ́ wo Yorùbá tó bá a mu ni, ká máa forúkọ èèyàn bóyá a fẹ́ torí ká fẹ́ fi gba pé àwa náà mọ̀ ọ́n, àbáwa la lè sọ nípa ẹ̀.
Nípa ẹnu wa ló gbà á.
Àbí ẹnu wa ló gbà á, àwa la mọ̀ tán ẹ̀. Ní tá a bá mọ̀, ká má máa sọ. Ní tí ò bá hàn sí wa, tá a mọ òkùnkùn ẹ̀rìn wọn nílẹ̀, tí ò bá tójú ẹni ṣó òkùnkùn ẹ̀ ó ṣe é rìn.
Ó ṣòro rìn.
Ẹ máa sọ story bíi pé simply because you want people to feel that you are so close to that person, ẹ súnmọ́ ẹnìyẹn gan. Àwọn story tẹ́ ẹ̀ rí lè mọ ìbẹ̀rẹ̀ ẹ̀, tẹ́ ẹ̀ mọ bó ṣe jẹ́ gan. Àìmọye tí máa gbọ́ràn, á máa wò ó ṣàlàyé kan náà ni wọ́n ń sọ.
Sọ.
Àbí Gbẹ́ngà Adébóyè míì, oríṣiríṣi oríṣiríṣi. But mostly táwọn èèyàn bá bá mi ń gbà ẹ̀, máa ní ẹni tẹ́ ẹ̀ ń béèrè yìí ó ń dà ṣẹbọ́ ti lọ. Ẹ gbà pé tó bá ti jọ mọ́ iṣẹ́, ẹ má béèrè nǹkan kan lọ́wọ́ mi. Nǹkan tí máa ń sọ fún wọn nìyẹn. Tó bá bí ẹ gbọ́ ṣé kinní kan tó bá ti lè sí lẹ́yìn iṣẹ́ Gbẹ́ngà Adébóyè, all other ones, I am not interested. I am not interested because number one, I have to respect that man. I owe him that. I owe him that. So kinní kan, I'm not interested. I am not. And that's still my stand up to now. Up to now.
Now, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè lábala bí mo máa ń béèrè ìbéèrè kan. Ara abala tá a dé yìí ó ní wípé nínú ayé, àwọn àkókò kan máa ń wà tí nǹkan á lọ geregere, tá a máa dùn mọ́ èèyàn nú pé wàá ah, Ọlọ́run ò ṣe o, èmi ló ṣe léyìí fún. Àwọn ìgbà mìíràn dẹ̀ tún máa ń wà tó jẹ́ pé yóò tún rí bákan. Now, ìgbà wo lẹ lè rántí nínú ìrìn àjò yín, even in the career, bóyá marriage ni, tó jẹ́ pé ah, tí nǹkan kan ṣẹlẹ̀ sí yín tó jẹ́ pé ẹ lè gbàgbé, tó dùn yín, tẹ́ máa wò pé ah, why, Ọlọ́run, ó ṣe jẹ́ mi lélẹ́yìí ṣẹlẹ̀ sí?
Number one, máa ń rò pé èmi lọ́lọ́run ọba nífẹ̀ẹ́ torí ó dúró tì mí.
Gbogbo àwọn nǹkan tí mo ti là kọjá. Ṣùgbọ́n ọdún bíi, was it about 3 years ago or 4 years ago, that particular year, àṣẹ ló dàbí ẹni pé back to back, back to back, back to back, àwọn bíi àdánù díẹ̀ díẹ̀ díẹ̀. Ọdún yẹn mo ní ìpèníjà health wise nígbà yẹn, health wise. Gbà tó dá tún yá, mo tún bọ̀ ní, mo lọ sí hospital náà ni, mo lọ rí doctor mi, mo dẹ̀ ń bọ̀. Ok, ìgbà tí mò ń lọ láàárọ̀, èmi àti àbúrò mi lájọ kúrò, òun náà ń gbé ní ọ̀dọ̀ mi bí, so náà ló ń fẹ́ dé Èkó. Mo dẹ̀ kúrò, mo já sí bus stop, èmi dẹ̀ ń lọ Ìkẹjà. Mo lọ, mo dẹ̀ rí doctor kan, mo dẹ̀ ń bọ̀ ní nǹkan bíi 1 o'clock. Mo dẹ̀ ti wà lórí bridge wa ń bí báyìí, bridge Lagos Ìbàdàn wa ń bí báyìí, before Arépo bí báyìí. Mọ́tò dẹ̀ gbà náà mọ́ mi lọ́wọ́, mọ́tò yẹn dẹ̀ jó ó jó.
Lórí eré.
Ọlọ́run ló yọ mí. The fact ń pé mi ò kí, because bí mo ṣe kúrò láláùsá, mo pe àbúrò mi ẹ̀ pé à pé iyán wù mí jẹ níbi kan tó máa ta iyán ládùúgbò. Ó wá lóun ò sí níbi iṣẹ́. Àǹtí mi kan wá ń ta iyán ní Arépo ńbẹ̀ yẹn. Mo wá pè wọ́n nígbà tí mo fẹ́ gun òkè bágà máa bọ̀. Wọ́n á ní àṣẹ wà nílé, wọ́n láwọn wà nílé. Mo ní ẹ bá mi gun iyán pé mò ń bọ̀, pé mo máa tó dọ́dọ̀ yín. Gbà tí mo tún kọjá, sister in law mi pè mí, wọ́n bá mi sọ̀rọ̀. Gbà tó yá, son mi pè mí, mo ní mo ti ń bọ̀ nílé. Àti ìdẹ̀ bá kọjá báyìí, mo kàn ṣáà rí pé mo kàn rí èéfín lẹ́ẹ̀kan náà.
Lára mọ́tò.
Lára mọ́tò. Mo kàn rí iwájú mọ́tò, mo kàn rí èéfín lẹ́ẹ̀kan gbúù, mo gbọ́ gbúù. Bí mo ṣe rí gbogbo èéfín tó cover, mo dẹ̀ mo wà on wheel. Ah, kí leléyìí, kí leléyìí? Kí n dúró, brake ò bá stop Kò bá ṣiṣẹ́ mọ́.
Kò ṣiṣẹ́ mọ́.
Kí n dẹ̀, báwo ni mo ṣe fẹ́ ṣe mo? Because mo ti ní experience tó sọ pé tí iná bá ti ń jó, pé mọ́tò máa ń lock. So kí n ṣe kẹ́, mo kàn rí iná yẹn, mo kàn dúró, ti débi dashboard, ó ti wá síbi ilẹ̀kùn tí máa gbà ilẹ̀kùn tí ó ti ẹgbẹ̀rẹ̀ tí yẹn, ó ti wá báyìí, ó ti ń bọ̀ báyìí. Mo kàn fi ọwọ́ gbá ilẹ̀kùn yẹn. Ìyá jẹ́jẹ́ náà máa ń pè mí pé mi ò ń sáré, pé mi ò ń sáré. Ọlọ́run, bóyá Ọlọ́run tó kàn máa yọ mí ni. Bí mo ṣe fi ọwọ́ yẹn gbá ilẹ̀kùn yẹn, mo gbá ilẹ̀kùn yẹn jẹ́, mo wá roll láti inú mọ́tò.
Ó dẹ̀ sí.
Mọ́tò yẹn ò dúró. Mo dẹ̀ bí mo ṣe, mo kàn bẹ́ láti inú mọ́tò yẹn. Bí mo ṣe bẹ́ẹ̀, mo wá mo make sure pé mi ò dúró.
Roll.
Mo kàn bẹ̀rẹ̀ sí ní roll báyìí. Àwọn èèyàn dẹ̀ ti rí, wọ́n ti rí mi lọ́ọ̀kan. Wọ́n ti Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n ti ń pariwo, mo ti ń gbọ́ ọ̀nà àwọn èèyàn bọ̀.
Pé mọ́tò yẹn ti jóná.
Ṣe àwọn bẹ́ẹ̀, mọ́tò yẹn náà ń lọ níwájú. Bẹ́ẹ̀ mi ṣe bọ́lẹ̀, ó ń lọ, ó dẹ̀ ó kàn ṣe gbìm.
Ẹ̀yin nìkan lẹ wà nú ẹ̀?
Èmi nìkan mo wà nù, èmi nìkan mò ń bọ̀. Mo ní mo lọ sí hospital dé check up ni mo lọ fún. Mo kàn gbọ́ gbìm gbìm gbìm. Ẹ wo mọ́tò yẹn jó tán ná, ó jó pátápátá. Wọ́n wá gbé mi kúrò mẹ́ni. Everybody, àwọn fire extinguisher, gbogbo ẹ̀, kò gbọ́ o, kò gbọ́ mọ́. Ṣẹ́rí ibi tí mo sùn sí, tí mo á jókòó, àwọn èèyàn ṣe, "Madam, madam, ṣé wàá kó wọ́n ṣá, ṣé mò ń gbọ́ àwọn?" Mo ní mo gbọ́ yín, mo gbọ́ yín. Mọ́tò yẹn, mo kàn ń wò bó ṣe bí náà yẹn ṣe ń ṣe mọ̀ wọ́n bóyá máa increase, bó ṣe mọ̀ bóyá tẹ́ ó kàn ṣe gbìn gbìn, ojú mi ló fi jó tán. Máa wò pé kí ni, what is this? Kí ló ṣẹlẹ̀, Ọlọ́run? What about tí mi ì bá lè bọ́ lẹ́nu mọ́tò yìí?
Bọ́lẹ̀. Hey.
What about tílẹ̀kùn yẹn ò bá ṣe ṣí?
Bá
Mo sọ fọ́mọ, mo ṣẹ̀ bọ́mọ sọ̀rọ̀ tán ni, mo ṣẹ̀ bá àwọn èèyàn mi sọ̀rọ̀, mo ṣẹ̀ bá àbúrò mi sọ̀rọ̀ tán ni, mo ṣẹ̀ bá sister in-law mi sọ̀rọ̀ tán ni. Ṣé wọ́n máa sọ pé ẹni tó bá wa sọ̀rọ̀ ń sìn Ó ti jóná mọ́tò ni.
Ó ti jóná mọ́ mọ́tò. God forbid.
To God be the glory.
Ọlọ́run ṣe.
To God be. So year yẹn, and it was year yẹn lágbára gan. So nígbà tí mọ́tò yẹn tó wá jóná, so ọkọ mi ò dẹ̀ sí lẹ́kọ̀ọ́, so wọ́n wá ní kí driver wọn kó wá sẹ́kọ̀ọ́ pé kó wá, because nígbà yẹn mo ní kí ló máa ń pè ẹ, mo shock yẹn ò jẹ́ ó wà lára mi.
Ó wà lára yín.
Wọ́n wá ní before a week or two pé kó wà pẹ̀lú mi. Kìdó bìlì pé nínú 2 weeks yẹn náà, àtúnlá accident pẹ̀lú mọ́tò yẹn. Kò dẹ̀ ń ṣe pé kíní o, a kàn ń bọ̀ lé kíní àti mọ́tò ẹ̀. Kí lorúkọ mọ́tò tó máa ń gbé pọnpọ́n sẹ́yìn yẹn? Kí ló máa ń pè Ẹ̀ ó yẹ tó wá, ó ṣe tó wá rọ́ọ̀lù wá mọ́lẹ̀ ni, but kò tó a month.
Àwọn Hilux yẹn. Síra wọn.
So it was ọdún yẹn mo fẹ́ pé àbí kí n má ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí mọ́ ni.
Ok, ẹ rò pé bóyá bẹ́ẹ̀ ni challenge yẹn ti ń wá.
Ẹ mọ̀ pé kò sí iṣẹ́ tí ò ní tiẹ̀ lára náà, but ó really sú mi. Ẹ mọ̀ pé gbẹ̀ náà mo messages oríṣiríṣi, messages lọ́tún lósì. Èmi ò ń ṣe ẹni tó ń jọjúlé bọ̀ kí nǹkan máa lọ ṣe mọ̀, kí nǹkan lọ, kí ẹ mọ̀, ẹ imagine kí n lọ sí salon, kí nǹkan máa ṣerun mi, kọ́ dẹ̀ máa jíṣẹ́, kó kàn máa lọ, kó máa dẹ́ ẹ dúró lójú ọ̀nà. It was just, that years was just too, it was too much, but
Gbogbo ògo fọ́lọ́run, ẹ̀yin náà nílé ni.
here we are, We thank God.
Now, Ọjọ́ wo nínú yín dùn tẹ́ wò pé, "Ah, God, èmi ló ṣe yìí fún tán"?
We thank God. Kò sí ọjọ́ tí Ọlọ́run bá ti ṣèyanu nínú ayé mi tí inú mi ò dùn, but wọ́n mo lè sọ pé inú mi dùn pé ok, mo lè pé mo register pé inú mi dùn. When I had my first child, obviously wọ́n pè mí ní mama for the first time. I was so happy.
Inú yín dùn.
Ah, inú mi dùn, inú mi dùn.
Lágbára Ọlọ́run, ayọ̀ yín ò dẹ̀ ní dìbànújẹ́ láṣẹ Èdùmàrè.
Happy.
Gbogbo ohun tó ń dùn yín inú tẹ́ ń wò tínú yín dùn, Èṣù ò ní fọwọ́ kan lágbára Ọlọ́run.
Àmín.
Now, ẹ wá jẹ́ ká ṣe báyìí, gẹ́gẹ́ bí ògbóǹtarìgì nínú àwọn pèdèpèdè, torí tá a bá sì mú àwọn pèdèpèdè nípínlẹ̀ Èkó yìí.
Ẹ̀yin lẹ wí bẹ́ẹ̀ o.
Àánú, kì í ṣe pé mò ń dánu, àwọn aráalé tí wọ́n ń wò wá gan.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Wọ́n mọ ohun tí mò ń sọ.
Ẹ ṣé o.
Pẹ̀lú gbogbo experience ibi tẹ́ ti là kọjá, kò tó gégélé gbogbo ẹ̀, kí lẹ lè bá mi sọ fáwọn ọ̀dọ́ tó ń bọ̀, àtọkùnrin àtobìnrin wọn, pé kí wọ́n bó nìkan ṣe ṣe?
Ah. Ah, number one, sùúrù ni, sùúrù ni. Ṣé tá a bá ń sọ bẹ́ẹ̀, kò sígbà tá a kì í sọ pẹ̀lú tó máa gbọ́ á gbọ́, ẹni tó dẹ̀ ní gbọ́ ò ní gbọ́. Àwọn á máa wò pé, "À, ẹ̀yin náà ṣáà tiraka." À, wọ́n á máa ní a tiraka lóòótọ́, ṣùgbọ́n àsáré kọjá kádàrà, àsáré kọjá. Ṣé bí mo ṣe wà yìí, I don't, mi ò ń báyàn dù pé I just want to ibi tẹ́nìkan dé, I must be there. I don't do that. Èmi ni challenge ara mi. Èmi ni mo máa ń, ok, èmi ni máa fẹ́ beat record mi. Ok, ṣé mo ṣe wà ní last year ni? Kí ni improvement tó bá life mi? Bọ́ pé lágbájá kan, ah, ó mà ti wá ṣe báyìí lẹ́nu iṣẹ́ yìí o.
Èmi náà fẹ́ ṣe bíi tiẹ̀.
I don't. But ó ṣòro sọ fún àwọn èèyàn torí, ah, a gbọ́dọ̀ dàbí lágbájá, a gbọ́dọ̀ dàbí tàmẹ̀dò. What about tí pace ẹni yẹn move, tí ò bá rọrùn fún wọn kọ́, tí ò bá rọrùn fún wọn kọ́? The first thing ni pé ṣiṣẹ́ yìí, ṣó wù ẹ́? Because kan tí mo máa ń sọ nìyẹn, ó wù ẹ́ tẹ, ṣó lẹ́bùn ẹ̀, ṣó lè tiraka ẹ̀ káàkiri káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣiṣẹ́ yìí náà, but wọn ò mọ bá a ti sọ pé ẹ wá polówó ọjà. Wọn ò fẹ́ jáde. Wọ́n rò pé táwọn bá ti wà nílé, táwọn bá ti tọ́jú tó tọ́ mú, tó ti gbéra wọn sórí, owó tí ń bọ̀ ni. Ṣé mọ̀, gbogbo ẹ̀ la máa ń sọ fún wọn pé ó wọnú ara wọn ni. Kìdẹ́ ṣọjọ́ táwọn bá gùn náà là ń kọrun. Sùúrù tó pẹ́ ni. Ẹ wo pele táwa gbà. Akọ́ lọ ṣe IT, lẹ́yìn ìgbà yẹn a ṣe artist. Artist without pay wà, artist with payment wà. About 2 years akọ́ṣe yẹn àtẹ̀yọ́.
Ọdún mélòó lẹ́yìn fi ṣe without pay?
Ah, 2 years ni mo fi ṣe. Lẹ́yìn ìgbà yẹn la ṣe wá ṣe artist with pay. Àwọn yẹn gẹ́ bí tó bí 4 years. Ẹgbẹ́ àwọn ṣe owó táṣẹ́rẹ́ náà Àṣẹ máa gbàdọ̀ Ọlọ́run ṣáà jẹ́ kán staff wa, Ọlọ́run jẹ́ kán staff wa.
Owó táṣẹ́rẹ́ ni.
Gbogbo òrìn àjò yẹn, nígbà tá a tó wá ṣe, tá a ṣe ká tó débẹ̀ yẹn gan, ká tó lọ school, àwọn iṣẹ́ tí wọ́n sọ, mo ti ṣiṣẹ́ lé olóúnjẹ rí, mo ti ṣe waitress ní hòtẹ́ẹ̀lì rí, kò sí eléyìí tí mi ò ṣe. Mo ṣe eléyìí tó yẹ pé a ṣe tán, wọ́n máa ní òkè alẹ́, òkè club house, hòtẹ́ẹ̀lì, ilẹ̀ máa dúró tó ẹ máa jókòó náà, máa fi ìlọkulọ̀ lọ ẹ pé ó yá, kó máa tẹ̀lé àwọn lọlé. Mo ṣe máa sọ fún wọn pé mi ń ṣe ara wọn, èmi wá ṣiṣẹ́ tèmi ní bí ẹjọ́, torí Ọlọ́run, bí ò ṣara wọn. Oríṣiríṣi tójú tẹ̀rẹ̀ bọ̀, nítorí pé èèyàn mọ ibi téèyàn lọ, a dẹ̀ ní sùúrù pé a máa ń gùn ká tó kọrùn ní ẹ ṣe akasọ ní àágùn eléyìí kó tó méléyìí ń bọ̀ bá fẹ́ fo méjì papọ̀ lẹ́ẹ̀kan náà. Wọ́n dẹ̀ bá tó bá lọ yọ̀ ṣubú, wọ́n dẹ̀ bá tó bá yọ̀ ṣubú. Sùúrù náà tó bá fẹ́ ṣiṣẹ́ yìí, ṣó kàn wù ẹ́ ni àbí iṣẹ́ máa ń wùyàn gbà mí tí ìwẹ̀ lẹ́dàá èèyàn? For instance, nígbà tí mo pé èèyàn fẹ́ ṣẹ́ láyé, iṣẹ́ nọ́ọ̀sì ló wù mí, torí aṣọ funfun tó máa ń wà àti iṣẹ́ mọ́ fìlà funfun wọn tó máa ń dé ẹ̀, cape yẹn máa ń wù mí gan nígbà tí mo kéré. But mo á rí i pé èmi ò lè stand ẹ̀jẹ̀.
Kò ń sọ̀nà yín.
Mi ò tiẹ̀ lè stand ẹ̀jẹ̀. Tẹni tó bá wùn mo máa ké ni, mo máa sọkún ni. Mi ò lè stand ẹ̀, mi ìmọ̀ bọ́ pé yàn wọ́n dè wú bẹ́ẹ̀, mi ò lè stand. Mo dẹ̀ fẹ́ ṣe nọ́ọ̀sì ẹ̀jọ̀, ṣé aṣọ ló wù mí?
Is out of
Iṣẹ́ yẹn ò sí nínú, kò sí nǹkan tí mo lè Ṣe.
ṣe.
Ó wù ọ̀pọ̀lọpọ̀ ilé ìtàsán náà, wù ọ̀pọ̀lọpọ̀, ó wù wọ́n bí wọ́n ṣe ráwọn tó ń ṣe bọ̀. Ṣé wọ́n ní Do you have it? Ṣé òun náà ni ó bá ẹlẹ́dàá ẹ̀ mu, àbí o kàn ń ignore eléyìí tó yẹ kó o ṣe, o ignore eléyìí tẹ́gùn ẹ̀ wà lára ẹ̀, tó ignore ẹ̀ tó rẹ̀ pé torí pé kíní ló ṣe ń ṣàmọ̀ ẹ̀yìn kọ́, wàá ti kọ́kọ́ wọ́ ara ẹ̀ palẹ̀. Irú èèyàn wo ni mo jẹ́? Ṣé mo lè ṣe lè ṣé mo lè sọ? Iṣẹ́ wa yìí dẹ̀ pín lóríṣiríṣi. Iṣẹ́ wa yìí oríṣiríṣi. Mo máa ń sọ fún ẹ pé dandan kọ́ ni kó o sọ̀rọ̀ nínú industry wa yìí. Àwọn kan wà tó jẹ́ pé àwọn náà wà behind the scene. Wọ́n ń ṣiṣẹ́ yìí, wọ́n dẹ̀ make ẹ̀. Ọlọ́run bá dẹ̀ ń gbà fún wọn. Àwọn dẹ̀ kan náà ń sọ̀rọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó lè jẹ́ bùn marketing ni wọ́n ní.
Ara ẹ̀ náà ni.
Bóyá production ni, tó good ní production, IT, ara iṣẹ́ wa yìí náà ni. Ẹni tó bá good IT, tó ń bá ẹ manage àwọn social media, tó ń ṣe gbogbo ẹ̀, ṣé o máa ní òní fún lówó ni? Ṣé kò sí percentage tó máa lọ sọ́dọ̀ ẹ̀ ni? Do you understand? So kò ṣe gbogbo ẹni tó bá wà ní broadcasting náà ló ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo tí mo máa ń ṣàlàyé fáwọn èèyàn náà. Ṣùgbọ́n ẹni tíṣẹ́ yìí wù, tó bá pé kò lóhùn iṣẹ́ yìí gan, you understand, kódà wọ́n pé èwo ló nínú àwọn eléyìí, kò ní fẹ́ ṣe àgbà tó bá fẹ́ sọ̀rọ̀.
Sọ̀rọ̀ tipátipá.
Àwa máa wí kàtà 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 ká a máa fi eléyìí mẹ́lẹ̀. Ẹ jókòó kẹ́tì ẹ̀kọ́ script. Mo máa ń sọ fún wọn pé you don't even have to rely on your knowledge alone. Kí ni Google wà fún? Kí ni research wà fún? Tí n bá wọnú lẹ́ńbẹ̀ yẹn, ẹ máa ráwọn àwọn ìwé lóríṣiríṣi.
Script.
Kí tí ẹ ṣe léyìí tí mo kọ nìkan, àwọn léyìí tí mò ń kà, tí mò ń tẹ́mi náà ń kẹ́kọ̀ọ́ lára wọn.
Tẹ́ ń kà.
So tí n bá ní àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ lò àbí àwọn àṣàyàn ọ̀rọ̀ kan, mo lè mú nínú ẹ̀. At times, tí n bá fẹ́ discuss a topic, I Google kí làwọn scholars sọ nípa nǹkan tí mo fẹ́ sọ tó tún yàtọ̀ sí tèmi.
Nípa ẹ̀.
You see, when you don't do research, you begin to sound like a broken record. You repeat things. Do you understand? Tá a wí lẹ́ni náà la máa wí lọ́la.
Wí lọ́la.
Nígbà tó jẹ́ pé orí o orí tá a dẹ̀ ń wí náà, ìwọ̀nba náà ló lè ro kíní mọ̀ ń gbà míì náà.
Sí nǹkan kan
Ó máa ní ìkó fún ní atẹ́gùn kó wọ́n náà, jẹ́ káwọn èèyàn tiẹ̀ sọ kó tó wò pé táyé lòmíì sọ náà, ó máa make sense. Kẹ́kẹ́ mi náà wàá fi lé kún, kí n pọ́n, kí gbogbo ẹ̀ kó dó. So gbogbo ẹ̀ lẹ́ni tó bá fẹ́ ṣiṣẹ́ yìí, tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ yìí, lẹ gbọ́dọ̀ mú dání láti pèrègèdè. Kì í wá ṣe pé ẹnìkan wà ń bẹ̀, kò tí ì gun mọ́tò ọ̀bọ̀kún ọlọ́yẹ, kì í ṣe pé ó kò wà successful. Ntí ká kó wá ń lé ló yàtọ̀ ọ̀tọ̀ o. Ntí kó wá ń lé ó yà ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹnìkan gun mọ́tò ọ̀bọ̀kún ọlọ́yẹ, ẹnìkan ń ṣe kinní kan, ẹnìkan ò ntí kó wá ń lé ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíín wà nù wa tó yẹ pé o ò lè rí pẹ̀lú mọ́tò olówó ńlá. Tó bá sọ ohun tó dè mọ́lẹ̀ fún Tó bá sọ tó dè mọ́lẹ̀, ẹ̀rọ Ọlọ́run á bà ẹ́ o.
tó what?
So tó bá ń lọ, ọpọlọ gbọ́dọ̀ fi ọpọlọ ṣe pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, sùúrù lèèyàn fi lè kẹsẹ̀ járe nínú iṣẹ́ yìí.
Ẹ ṣeun mà. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, ṣùgbọ́n kí n tó ká tó kádìí ẹ̀ ńlẹ̀, ẹ má bínú, mo fẹ́ béèrè béèrè kan lórí ọ̀rọ̀ Alàgbà Gbẹ́ngà Adébóyè. Ṣé kò sí nǹkan kan ta, torí mo rí pé nínú gbogbo àwọn tí wọ́n jẹ́ alátẹ̀lé ẹ̀yin, ẹ ń ṣe dáadáa. Kì í ṣe pé bóyá mo rójú yín, mo rí pé ọdọọdún lẹ máa ń ṣe remembrance wọn, lẹ máa ń I could remember that ẹ̀ ń ṣe from time to time. Now, ṣé kò sí bóyá bí nǹkan kan tá a lè gbé kalẹ̀? Because gbogbo àwọn ọmọ tá a ẹ̀ṣẹ̀ bí tán ń dé nsìn wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mẹ́ni tí wọ́n mọ̀ pé èèyàn kan wọn mọ̀ wọ́n. Is there a something we can do, bóyá lórí rédíò ni, bóyá a lè wá sponsor fún ni o, tá a máa rí èèyàn tó máa tá a máa ṣe, tá a máa sọ̀rọ̀ nípa, tó yẹ pé àwọn ọmọ ọ̀dọ́ ayé òde òní wọ́n á fi mọ̀ nípa ẹ̀?
Well, ìyẹn a ti gbé gbé gbé, a ti gbé, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀ kó jọra wọn.
Àmín, àṣẹ.
Gbogbo ibi tó bá dẹ̀ kù sí, kọ́lọ́run ọba kó jọ kó bá wa ṣe. Ṣé mọ̀ pé ìyapa ni ọ̀tá ìṣọ̀kan? Ìyapa lọ̀tá ìṣọ̀kan. Ibi tí ìyapa bá wà, tí gbọ́nmi sí omi ò tó wà, èyàn ò ní lè gbé àwọn nǹkan rere ṣe.
Bá ti wà.
Ṣùgbọ́n tí ọwọ́ bá ká bá fọwọ́pọ̀ gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ́, á lè gbálẹ̀ mọ́. Òní mo sọ pé gbogbo ibi tó bá kù sí, kọ́lọ́run ọba kó, because apá ọ̀tún bá sọ fẹ́ ṣe, tápá òsì tí ò support, wàhálà máa wá.
tí ò support,
Ìwọ̀nba dẹ̀ ní àfẹ́ràn Gbẹ́ngà Adébóyè o, tí ò bá ṣe immediate family, you are limited to what you can do. Do you understand? Because o lè sọ pé o fẹ́ ṣe kan pẹ̀lú Gbẹ́ngà Adébóyè kó má, you have to carry the family along.
Along.
So gbogbo ibi tí ó bá kù sí, Ọlọ́run Ọba.
Ṣé àkàntì ẹ̀rí ọmọ aláyé kan tó wà ní láyé?
Ah, no, of course, of course. Ah, Dámilọ́lá, tẹ́ bá wo orí Facebook, ẹ rí Dámilọ́lá Gbẹ̀ngà Adébóyè.
Dámilọ́lá Gbénga Adébóyè.
Tó rìn ní mass communication ló ṣe. Tó dẹ̀ rìn ní ìlànà yìí.
Bèbè,
Tẹ́ bá wò lórí orúkọ abẹ́ náà ló ń jẹ́ Gbẹ̀ngà Adébóyè. Any award or whatever tó bá fún abẹ́ ló máa lọ ń gbà. So ó wà nílànà yẹn.
Ok, ah, inú mi dùn léni pé ẹ̀ẹ̀kan tí ẹ wò pé ah, ọmọ kékeré yìí ló ń fẹ́. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Kí la Táwọn ọba tí wọ́n gbéra wa ní gbọ̀wọ́ wọn láwọn ló ń gbá wọn ní gbọ̀wọ́, káwọn má bàa tẹ́, káwọn má bàa ya.
Lágbára Ọlọ́run. Láfẹ̀yà, bẹ́ẹ̀ ni. Lágbára Ọlọ́run, ẹ wà ní tẹnugbó bí ọwọ́.
Àmín, àmín, àmín.
Ẹ̀mí gígùn àtàlàáfíà.
Ẹ̀yin náà gòkè lágbára Ọlọ́run. Gbogbo àwa náà ò ní dúró lójú kan.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin náà wọ́n máa ń gbàdúrà kí ìyá tó bá dà àti bàbá tó máa dà, ó máa gbàdúrà kọ́ mi ò jù lọ ni. Ẹ̀yin náà ẹ̀ máa gòkè, máa tún ju àwa lọ.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
Torí ìgbà tí wọ́n ń jà, àwọn tó ń jà lórí ẹnìkan ju olórin kan ló jẹ ẹnìkan ló ń jẹ ló mú kan rẹ̀ ni mo ní tó lórin yìí gan bá wà láyé, ṣé kò ní gbàdúrà káwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kó jò lọ ni?
Àbí kan jùlọ.
It's normal. So wọ́n wá ń compare èèyàn kan, ẹnìkan, ìjà wa bẹ̀rẹ̀, wọ́n gbọ́dọ̀ compare. Tó gan bá wà láyé gẹ́gẹ́ bí bàbá tó dáa, ó máa gbàdúrà káwọn ọmọ tó ń bọ̀ kó tún jò lọ ni, which is bí Yorùbá ṣe bó ṣe wà nílẹ̀ Yorùbá nìyẹn, pé kọ́mọ wa kó jù wá lọ, káwọn tó tẹ̀lé wa kó jù wá lọ. Àdúrà ni fún ẹni tó bá jẹ́ olóríire nídìí iṣẹ́ téèyàn bá wà, pé àwọn ọmọ tó ń bọ̀ yìí, aṣoríire kọ́lá tiwa náà máa dúró bọ̀, káwọn náà tún jù wá lọ. So ẹ̀yin náà tún jù wá lọ.
Ẹ ṣeun, Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Agbára Ọlọ́run.
Ẹ lágbára Ọlọ́run, àlàáfíà, ẹ̀mí gígùn, ìbùkún lọ́lọ́run máa yọ̀ǹda fún yín lórúkọ Jésù.
Àmín, àmín, Àtẹ̀yìn náà o.
Ẹ ní tẹnugbó bí ọwọ́ o. Ẹ ní fi àìsàn ló gbà láṣẹ Èdùmàrè.
Àmín, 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 Àdẹ̀ ní fi iṣẹ́ ìpìtàn láàbò láṣẹ Èdùmàrè.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ yín. Àmín, àṣẹ Èdùmàrè. Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ kò sí bí ó ti wá wù ká pẹ́ láyé tó, ikú àjọkú tó máa ń yọ òkín láàrin ẹyẹ ò ní jẹ́ tiwa.
Àmín, àṣẹ
Àrùn àjọrùn tó ń yọ pòǹpòrò láwùjọ òbí kò ní jẹ́ tiwa. Àwa ní rìn rìn kájọ lábàlábà wọjà ní wòrìwò.
Àmín, àmín.
Àwọn wa báyìí ó máa gbè wá.
Àmín.
Àwọn máa ṣoore fún wa ní àárò oore gbà lẹ́nu ahọ́n.
Àmín. Àmín.
Àwọn sì ní kó bá wa láṣẹ Èdùmàrè.
Àmín, àmín, Ẹ ṣeun gan, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
God bless you, my
Ẹ mo dúpẹ́ pé ẹ kàn tí ẹ darapọ̀ mọ́, ẹ tún bá wa share ẹ, ẹ jẹ́ kó kan àwọn èèyàn lára dáadáa. Ah, inú mi dùn. Tó bá sì sọ pé nínú ọjọ́ tí inú mi dùn láti gbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí, èní is one of the day inú mi dùn. Ẹ ṣeun, mummy wa àti gbogbo crew tá a jọ ṣètò. God bless every one of us.
Adúpẹ́.
A tún pàdé
Ẹ tún máa bá wa wò ó. Ẹ jẹ́ máa bá wa gbé lárugẹ o. Ẹ like, ẹ share, kẹ́ jẹ́ kó ká káàkiri.
Yes, ma'am.
Ẹ ṣeun gan.
Yes, ma. Thank you, ma.
Ìrìn àjò ṣòun lè tó wa, àtọmọdé àtàlàgbà, ẹ wá ń fìdílé o. Ìrìn àjò ṣòun lè tó wa, àtọmọdé àtàlàgbà, ẹ wá ń fìdílé o.